Ó ń bọ̀. Bíjì bàǹjà sọ ló ti mọ bó ṣe jẹ́. Bàbá mi mọ́ gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé. Bàbá mi mọ́ gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé. Bàbá mi mọ́ gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé. Bàbá mi mọ́ gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé. Akọ́ni máma mú gègé, bàbá wa kọ́ mi, torí kò mọ̀ ọmọdé ni mo jẹ́. Akọ́ni máma mú gègé, bàbá wa kọ́ mi, torí kò mọ̀ ọmọdé ni mo jẹ́. Ẹni tó lúwa bá ti kọ́, onítọ̀hún kò ní ṣiṣẹ́, kò ní ṣìjẹ́, kò ní ṣílẹ̀tẹ̀, fèrèsé kò ní báyé nú. Ẹni tó lúwa bá ti kọ́, onítọ̀hún kò ní ṣiṣẹ́, kò ní ṣìjẹ́, kò ní ṣílẹ̀tẹ̀, fèrèsé kò ní báyé nú. Ọgbọ́n àtòyè sọ̀kalẹ̀ wá. Easy. Ìbà ṣe pé Olúwa kò tí wá ní tiwa ló yẹ ká wá máa wí. Nígbà tẹ́ṣù gbógun dìde, ọpẹ́ ní f'Olúwa, ọba wa olóore àṣepà. Kábíyèsí, kábíyèsí rẹ, àfọ̀pẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ta, àdúpẹ́ Olúwa. Ìbà ṣe pé Olúwa kò tí wá ní tiwa ló yẹ ká wá máa wí. Nígbà tẹ́ṣù gbógun dìde, ọpẹ́ ní f'Olúwa, ọba wa olóore àṣepà. Kábíyèsí, kábíyèsí rẹ, àfọ̀pẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ta, àdúpẹ́ Olúwa. Tirẹ̀ ni Olúwa láti gbé wa lékè gbogbo àwọn ọ̀tá tóun kó tilẹ̀ yí wa ká. Ọpẹ́ ní f'Olúwa, ọba wa olóore àṣekà. Kábíyèsí, kábíyèsí rẹ, àfọ̀pẹ́ fún Jèhófà tó bá wa lọ́wọ́ ta, àdúpẹ́ Olúwa.
Wọ́n ti rí ọbẹ̀ náà ni. Ó mọ̀ pé àgbà ló tó rò lọ, ọba báyìí ló tó eyín èrí fọn.
Ngbọ́ òkú bá kú lágbolé tí wọ́n bá ní kán fáwọn ọmọdé ilé lóúnjẹ, sábà gba abẹ wọn lù pa.
Yé.
Ẹ́?
Yé.
Pé ẹ sàtọ́jú ọmọdé o.
Mayala ní.
Sórí ìwọ gan ò sí níhà àwọn tó nífẹ̀ẹ́ mi.
Jọ, kí ni mo wá fẹ́ fàyè mi ṣe?
Ìwọ wá ní sàmọ́sángú.
Mayala ní èmi gan máa ń gbé fún ọ lọ́tọ̀ pé ah, ẹ gbọ́, mo fọ́ ọkọ.
Chai.
Ọkọ tó yàtọ̀ sí ọkọ ni mo fẹ́.
Ah, Ọlọ́run.
Tó bá sọ pé Àbẹ̀kẹ́ ò tó sọ pé hò ó, ìjẹ́ ìwọ fẹ́ ọkọ bí màá sọ pé mo fẹ́ ọkọ. Ọkọ tí mo dẹ̀ fẹ́ yẹn, ọkọ tó yàtọ̀ sọ́kọ ni, torí ọ̀tọ̀ lọ́kọ, ọ̀tọ̀ lọ́kọ, ọ̀tọ̀ dẹ̀ tún lọ́kọ. Mayala ni wọ́n gbádùn lọ.
Kó wá rí i pé wọ́n tì mí fírí kó o máa yìn mí.
Irọ́, irọ́ ni.
Ẹ́?
Irọ́ ni. Ọlọ́run tó lẹ̀rù yìí yóò wọ́n bọ́ gbé lọ.
Ah, Àmì sá mo sà.
Mọ́ sàmì ṣá o, àmì gidi ni kò ṣe o.
Àmì.
Torí inú àdúrà ni mo wà o.
Èèyàn máa fọgbọ́n kúnrin àjò ìgbàgbọ́ rẹ o.
Èwo ni ọgbọ́n kúnrin àjò?
Kò sí kankan nú ẹ̀sìn tó pé kéèyàn gọ̀.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ẹ̀gàn kan lélẹ́yìí, ọ̀rọ̀ pé ká mọ̀ pé Àlàní ó kájú ẹ̀.
Àlẹ́ kan pé wọn ò tí maximize gbogbo capacity rẹ̀.
Pé kò tiẹ̀ tí ì débì kankan.
Ah, Ìkà làwọn èèyàn o.
Yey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 e àwọn tí wọ́n dáyàn mọ̀ nìyẹn.
Wọ́n ìlòdójú àmì.
Kọ́lọ́ wọ́n mọ̀ jàrógun àlọ́ pa. Ṣó o ṣáàrí tí wọ́n bá ti ń pè bẹ́ẹ̀, owó kó máa tẹ̀lé, àbí nǹkan tí mò ń sọ yẹ?
Tí mò ń sọ.
Owó gidi ni ó lè ṣe.
Lọ́kùn bí
Torí pé owó náà fi ń do something.
Béèyàn sùn kalẹ̀ látòdìdí ọ̀sẹ̀ kan tí kò lè dá ẹnu gbé òkè. Tó bá gbọ́ wọn rán.
Èbó gbọ́ tó ń jò ní.
Kò nílò.
Ó ní gbogbo bọ́tìnì ara òun.
Onílò kẹ́ ẹ̀ kó oògùn wá fún un.
Ó ní gbà wọ́n gbé kiri ọ̀dẹ̀. Ó ní gbogbo bọ́tìnì ara òun báyìí ó dùn.
Ẹ bá tiẹ̀ sọ pé multivite kan rè rárá.
Rárá.
Kò nílò ẹ̀, owó yẹn gangan.
Ara ẹ̀ àkàndédé yá ń sìnsìn ni.
Ah,
Kápẹ́ ẹ̀ ó fẹ́ mọ̀ ṣe bí ìbàjò kan tẹ́lẹ̀, ìbàjò yẹn kàn máa sá lọ ní téèyàn bá sì rówó.
Ogun gbogbo nǹkan mọ̀ lówó.
Ah, eléyìí gan pé owó onídàáhùn ohun gbogbo. Ogbó ọlọ́ọ̀ba mọ́ fi owó kẹ́yìn inú ọ̀rọ̀ wa.
Ìdáhùn ohun gbogbo. Àmín, má fi wọn.
Má dẹ̀ tún wá gan owó lé wa lọ́wọ́.
Àmì Ọlọ́run, ìyẹn tún le.
Ó dìbò.
Má gan lé wa lọ́wọ́.
Olúwa má gan owó lé wa lọ́wọ́.
Pé tá a bá ti ra Tá a ra ta nínú ẹ̀ nísìnyí ọ̀tàn ọ̀dà.
Owó gidi. Ayọ̀ kálámù àti gègé ti kínní kọ̀kọ̀kọ̀.
Gbogbo owó tẹ̀sí
Ó tiẹ̀ sú mi, èmi ò tiẹ̀ mọ̀.
Èló tún di rẹ̀ gan? Èló tún di gbogbo owó tẹ̀ kọ́ kínní lé lórí Àmín.
Èmi mọ̀ pé Ọlọ́run ó ṣe dáadáa fún wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Kọ́ máa bá mi ro tèmi náà mọ́ tiẹ̀.
Ọ máa bá mi, ìwọ gangan máa sọ pé kò confident. Wà ní kò confident fún.
Wo, Ọlọ́run ó jẹ́ kó confidence.
Fún díà mi.
Ọlọ́run ó jẹ́ kó confidence. Èmi ṣáà sọ pé owó ni kí wọ́n máa fi sí kinní.
Wọn kọ́ àwọn èèyàn bí ojú rẹ̀ Wọ́n ṣe ń pè jáde tí ẹ ń pé ó lọ ṣe gbá kó lọ ṣàwo wá tí sì ṣe Kòkó bàbá sásùn.
Kó lọ ṣàwo àti kòkó bàbá sásùn.
Ìwọ ò pé ọmọ pé yọ rẹ medical history rẹ.
Ọ̀gá kò ní
Ọwọ́ rẹ̀
ó ní medical history kankan, mọ́ gbé kankan wá, owó náà ní medical history tí ó wà bẹ́ẹ̀. So owó ni.
Owó pa gbogbo medical history rẹ.
Èmi mọ́ Ó parẹ́ dànù dànù. Èmi nítọ̀dọ̀ tàwa o, owó yìí náà ni.
Owó ni.
Pápá àbẹ̀kẹ́ bó bá ti jí lójúmọ́ báyìí kan ṣá máa tẹ̀wọ́ sí kó ṣá máa gbọ́ wọn lọ.
Kò rẹ̀ rí àbí tí yóò bá so. Tó sọrí kodò báyìí.
Ó ṣe kan lẹ́nu yẹn.
Owó yẹn ó jánu nìyẹn.
Ọkọ mi ó dẹ̀ wàá mọ̀yàn tọ́jú, torí ìdí èyí Ọlọ́run ọba yóò bá fowó kún o.
Àmín o.
Àwọn tí wọ́n dẹ̀ fẹ́ máa pe ọkọ tèmi kí wọ́n fi owó kún ní o.
Àmín Ọlọ́run. Àmín o.
Torí Àbẹ̀kẹ́ ló máa ganú lẹ́rìí.
Ọlọ́run fọ̀ sí wọn kí wọ́n fowó kún.
Bẹ́ẹ̀ ni o, Àbẹ̀kẹ́ máa ganú lẹ̀ o. Àwọn ògo Olúwa náà tẹ̀tún wà lẹ̀.
Àbẹ̀kẹ́ tí ń tanná inú àti tìta tẹ̀
Owó ló ṣe everything. Èwo ni náà?
Ibà mọ̀sowó.
Oya.
Àti náà inú àti tìta.
Èwo ni náà àti títa?
Ó, ah.
Ṣé mo rò pé bóyá owó yẹn ti wà bẹ́ẹ̀.
Téèyàn bá ra ọkọ̀ tuntun lọ́ọ̀rọ̀ ọkọ̀ tó sọ fáwọn èèyàn pé adúpẹ́ wa, Ọlọ́run ṣe ọkọ̀ fún wa o.
Kọjọkọ̀ gidi.
Ọkọ̀ yẹn gbọ́dọ̀ tan náà nú àti tòde.
Tó gbẹ hẹ́hẹ́. Ṣé kó tó máa inner light, inner light, fuck.
Ìṣẹ̀lẹ̀ ìṣe ìtọ́jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ so wáyà kíkì tó fi wọn kanra wọn ni.
Yéé.
Sọ pé
Ìyẹn kì í ṣọkọ̀ gidi, èmi ò fẹ́rù yẹn o.
Ọkọ̀ lọ́ra, ò tí ì ra mọ́tò, ó yẹ ra mọ́tò.
Ọlọ́run kò fàánú gbá mú tọ́ka mú tọ́ka. Yéé.
Ọlọ́run Elédùmarè.
Ó ga. Ọlọ́run bá jọ fàánú gbà wá o jàre.
Àwọn tí ò tí ì ní, fún wọn.
Àmì o, àmì o.
Kì í ṣe ọkọ̀ tí yóò sọ wọn lẹ́nu ládùúgbò.
Àmì o.
Ọkọ̀ tí ó gbé ògo rẹ̀ ga.
Dálómi èmi ní ìrètí ilé tọkọ̀ lónìí kankan.
Àfọ̀n. Ah, èmi ò sí mọ́tò.
Wọ́n tún ti bẹ̀rẹ̀, yóò kàn wúra, wọ́n kàn rárí wọlé padà.
Lọ́wọ́ àwọn ọmọ.
Ṣé dáàdì kérésì?
wá ní wíkẹ̀ndì? Wọ́n wá ọmọ aago 10 ní òtò jí láàárọ̀.
Ẹ̀mí ọlẹ́ni pé.
Ìyá rẹ̀ bá ń jí pé bóde wá rè bá mi ṣe kí ni ẹ̀wò lọ́nà àwọn dádì àwọn tí wọ́n náà wà lé o.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́. Ẹ mo tiẹ̀ mọ wọn kan tí wọ́n fi mọ̀ ṣe àpẹẹrẹ, àbí kí ló tiẹ̀ ṣẹlẹ̀ gan-an? Ìwọ tiẹ̀ kí mọ̀ nǹkan tí wọ́n tiẹ̀ fi ṣe àpẹẹrẹ. Àríjọ́ ọjọ́ kan, àríjọ́ ọjọ́ kan, àríjọ́ ọjọ́.
Wọ́n ti rọ́bìrì o láti Mọ̀lété títí títí tó ìwádìí di odò, mọ́tò yẹn ọ̀dáhùn.
Mọ́tò kan, ọkọ̀ ni
Ọkọ̀ ọkọ̀
ọkọ̀ mi ò da.
Ọkọ̀ yẹn.
Àgbàyà ni sórí ọkọ̀ yẹn ló ń gun ẹni yẹn.
Ọkọ̀ yẹn.
Ọkọ̀ yẹn ló ń gun ẹni yẹn.
Wàláì, wàláì, ìdààmú ayé ni.
Ẹni yẹn gan ló Àmì ẹni yẹn gan ló gun.
Mọ́tà wà láàmú Ọlọ́run. Kéèyàn fi látòrí bíríìjì Mọ̀lété kí wọ́n sì rọ̀ mọ́tò sí free kẹ́ ẹ fèsì di odò.
Àríwó ti rí ọ. Ṣé Mọ̀lẹ́tí ọ̀dà fúrítò láti mú kí mọ́tò sá.
Kò dẹ̀ wá.
Àgbàyà Àgbàyà lọ́kọ̀.
Ó dẹ̀ tún gbé náà pamọ́ síbẹ̀. Lẹ́tù wá mókègùn.
Ó ti tó, ó ti tó àá ló ṣẹlẹ̀.
Ẹ sáré sọ́nà Ring Road torí pé free pọ̀ lọ́nà.
Àgbàyà lọ́kọ̀ mi, mi ò ní kéèyàn mọ́ kéèyàn mọ́ tiẹ̀ kéèyàn mọ́ tiẹ̀ lè dá ọ̀rọ̀ kékeré rẹ̀ báyìí kó sọ díẹ̀ báyìí kó mẹ́nu kò yíwọ́ kọ́ ó mọ oríṣiríṣi àwọn àfiwé àfiwé ó kò sí.
Kí ló ti Kékeré Oríṣiríṣi kí ni?
Mo wo bíríìjì Mọ̀lété yẹn ni pé bí ọba ti lè rọ fírí ọkọ̀ bẹ́ẹ̀ tọkọ̀ yẹn ọba ti ṣiṣẹ́.
Tí ò bá jẹ́ pé ogun lọkọ̀ yẹn wulẹ̀ jẹ́ fẹ́ni tí ó ní.
Tí ò bá fi lè rọ.
Ẹ gbọ́dọ̀ sọ̀kalẹ̀ lórí bíríìjì kọ́kọ́ mọ́ dáhùn. Ẹ wá kú òun bẹ́ẹ̀.
Ọkùnrin fẹ́ kọ́ àmì.
Ẹ ti bẹ̀rù.
Mo wá fi-
Ẹ dá gọ̀rọ̀gọ̀rọ̀. Tẹ̀tún ìdẹ́ kúà.
Kò dáa dáhùn.
Kò tún dáhùn. Ẹ tún dá. Bírí gangan ìdí odò.
Ah!
Àbá.
Kéèyàn tú ọkọ̀ yẹn ni kéèyàn pé hàn ní kínní lọ́dọ̀ àwọn àgbà pé ẹ wá yanjú ẹ.
Kan tuntun. Kan gbé ara géètì. Àgbà, ẹ wo ẹ sá kínní.
Ẹ sá ọfẹ gbẹ̀mí mi.
Ẹ sá ìdààmú dáàbò kúrò láyé.
Òótọ́ ni nà kí dààmú lọ dànù.
Kí láǹfààní tá a ní tí ò wúlò.
A ní ọkọ ọkùnrin kan, ó gbé ọmọ rẹ̀ sí inú ọkọ̀, àkọ́bí rẹ̀ àti ìkejì náà. Àkọ́bí ti wá ṣe díẹ̀ bíi ọdún bíi 10 sí bíi 12 kankan ní ọmọ àkọ́bí o. Ìgbà ọkọ̀ wa tún ṣe kínní, ọgbà àwọn ọmọ lọ sùkúù ni ó wá ní kẹ́yìn kékeré jókòó sí inú ọkọ̀ o, wípé ó yá kí èyí àgbà ìwọ náà bọ̀ táwa ti ọkọ̀ Sórí nígbà tó wọ́n wọ̀n sọ́kọ̀ táwọn ẹ̀ tó rọ̀ yìí lọ́kọ̀ rà tọkọ̀ wá lélẹ̀.
Ó yá ti ọkọ̀. Bó bá jọ kadà lẹ kó agan látàárọ̀ àti dé school.
Mo sọ pé kẹ́ ẹ̀ fún wa lówó kórìwé ẹ̀gbọ́n kadà kò mọ́ ọ lọ.
We asked you to buy a car. You went to buy motor.
Gbogbo lé.
You did. You did tell us that ọkọ̀ is what you will write, you will buy.
Gbogbo ó ti tó àlọ́ ti tó. Somebody will now be pushing, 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 pushing that car every day, every day, every day.
Now went and bought, ọkọ̀ for us. Ọkọ̀ is now troubling
Who say you should buy this kind of car?
Mommy sef.
Yeah.
Mommy sef. Mommy cannot advise you very well.
Ó tún mi o.
Eh?
Bí pé bóyá mọ́ mi bí pé ó lẹ́nu bẹ́ẹ̀.
Ẹ́ẹ̀, Ọlọ́run ó dùn gbogbo wa nù.
Àmì.
Ẹni tó jẹ́ pé ọkọ̀ ní bẹ lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ra mọ́tò.
Mọ́tò gidi, mọ́tò gidi. Tó yẹ pé ẹ̀kan náà tà zùzùzù ni ó pe Kàsímù rẹ̀ straight tí ó sì bẹ̀rẹ̀ sí ní máa lọ.
Chai. Kasim,
Yóò zùzù. Ah! Ọlọ́run ọba wọ́n fi yà jẹ wá.
Àmì Ọlọ́run.
Ṣàánú wa.
Àmín.
Ètò Kí la rí gbọ́ òun náà ló tún ti dé lọ́sàn-án tòní gẹ́gẹ́ bí ìṣe Ọlọ́run ọba. Òun ló máa mú kí á wá, òun ló máa mú kí ẹ̀yin náà kẹ́ láǹfààní àti máa pàdé wa lórí ètò náà. Àdúpẹ́ lórúkọ Ọlọ́run ọba tó ga ju gbogbo ayé lọ, lórúkọ ọba Adébáyọ̀ Múrítàlá Àkàndé MFR.
Kábíyèsí.
Bàbá tíánu ọ̀la olọ́jọ́ bíi bàbá tíá tó sì jẹ́ wípé kìnìún yẹn máa ṣe dáadáa lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Lórúkọ gbogbo àwọn tí wọ́n jẹ́ lọ́gàálọ́gàá níkànnì ibi táwa wà yìí, akínyìn wípé ẹ káàbọ̀ sórí ètò Kí la rí gbọ́. Fọláṣadé Àjàlá lórúkọ tèmi tí mò ń jẹ́, èmi gangan ní Àbẹ̀kẹ́. Ààfin ọkọ mi Àlàní ni mo dẹ̀ wà yìí.
Number one.
Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ bó ṣe jẹ́, ẹ̀yin ẹ kọjá lọ sójú òpó Facebook tiwa, ìyẹn Lágẹ̀dẹ̀ FM 96.7. Ẹ̀yin ó rí i pé èmi ti jókòó sí ààfin gẹ́gẹ́ bí olórí láàfin ọba tí mo jókòó báyìí, tó dẹ̀ jẹ́ wípé mímì kan ò ní mìmí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba.
Jókòó rẹ̀ mọ́.
Akí gbogbo àwọn tó jẹ́ ọlọ́jọ́ bí jákèjádò àgbáyé wípé ẹ kú oríire o.
Saheed Àkànní ata kankan. Òní ni.
Òní ni. Ah, aago mélòó wa kò yẹ kó pẹ́ o tí wọ́n èdè bí o.
Wọ́n ti yan, ṣé àsun ti délẹ̀?
Àwọn ṣé wọ́n pàṣán wà bẹ́ẹ̀ ni.
Àsun lókù táwọn èèyàn fi ń ṣe kinní ni.
Irọ́ ni.
Wọ́n máa yí, wọ́n ti máa yí ilé padà lórí iná.
Ha! Lọ́mọ mọ̀ gèwọlé àlọ́ o.
Látàárọ̀.
Àwọn kan pé kò sí iná dídá ń bi tàwọn.
Ọlọ́mọ ṣàtà kankan báwọn.
Ata kankan iná dídá wà bẹ́ẹ̀.
Wọ́n ṣe ata kankan báwọn.
Ah, ah.
Àbá.
Àtọ̀hún àti gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ jákèjádò àgbáyé eléyìí tó jẹ́ pé wọ́n ń jọ ṣọdọ́ ọjọ́jọ́ ìbílẹ̀ ní gbogbo yín pátá kí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba.
lónìí.
Ọdún ayọ̀lẹ́ máa ṣe, ojú yín yóò máa rọ́dún.
Àmín àṣẹ.
Ẹ dàgbà dáadáa, ẹ sì ní dàgbà yà. Orere gbogbo tí èèyàn fi ń dàgbà òun lọ́lọ́run ọba ni ó ṣe fún gbogbo yín lágbára lọ́wọ́ Ọlọ́run, àti àwa tá à ń bá yín dúpẹ́ náà, tá à ń bá yín yọ̀. Ó yá, ètò yẹn tún ti bẹ̀rẹ̀ lónìí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, kò sì ní bàjẹ́. A kí gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa dá sí ní gbogbo ìgbà, ẹ̀yin tó jẹ́ pé kì í ṣe àwa là ń ṣe dátà fún yín, ẹ̀dẹ̀ máa tún wá, ẹ̀dẹ̀ tún máa pè. Àmọ́ rírì yín o lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ọlọ́run ò ní dá ẹ̀yin náà dá ìrìn àjò yín.
Àmín.
Ojú òṣèlú ti gbogbo wa lápapọ̀.
Àmì àṣẹ Èdùmàrè. Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọ̀fọ̀mọ́ àlesọ́fà lórúkọ tèmi ń jẹ́. Àlàní rèé, ẹkùn ọkọ̀ Àbẹ̀kẹ́. Ẹtún jẹ́ àjọ rìnrìn àjò ọgbọ́n àtòye nínú ètò tá a pè ní Kìlàrí gbọ́ fún tọ̀sán yìí. Àmọ́ Ẹ̀yin ẹ fi àpèrè tẹ́ káwọ̀ lójú ọjà ká padà dé kẹ́ ẹ wá mọ nǹkan tá a tún fẹ́ rí gbọ́ lọ́sàn-án yìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí Facebook, Lágẹ̀lú FM 96.7 ní ẹ ṣàwárí ń bẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò ó oníkẹ́pin kó kárí ètò lórí tẹlẹ̀mù ẹ̀kú kalẹ̀.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Oṣù mẹ́ta rí ìtú ti yípo. Catholic 7 days of early morning miraculous praise and prophecy. Wọ́n yọ Olúfẹ́mi orí ti sí ẹ̀sìn mọ́tẹ́tọ̀. Bí Ọlọ́run bá ṣe ẹ̀fọ́ àkórí tí kọ́ta yìí. Fi yin gbáre. Ohun tó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó bá ti ń fara hàn. Ẹni tó ti pàṣẹ yìn. Ní odi Jẹ́ríkò lulẹ̀. Látọjọ́ Sunday 12 ní Saturday 18 July 2026. Látàgọ́ 6 àbẹ̀ ìdájí sí 8 òwúrọ̀. Nínú ìyìn pẹ̀lú ìsọtẹ́lẹ̀. Iṣẹ́ àmì àti anujúkorojú máa ṣe. Àwọn olórin ẹ̀mí. Kẹ́mi Okunola. Táíwò Gòmí. Bòmí Aṣáolú. Ọpẹ́yẹmí Praise. Òkìkídáyọ̀ Amos. Máyọ̀wá Àjàyí. Àdọ́rà. Tolú Ìbítóyè. Tọ́pẹ́ Ọ̀rọ̀ Alágbàwí. Dúrójà Yẹ́bíọ́lá. Emmanuel Akíntáyọ̀. Olúwaṣẹ́wó ti fún ẹ̀. Wòlíì Ọlọ́run aláàyè. Olúfẹ́mi Òní. Pẹ̀lú ọ̀pọ̀ránṣẹ́ Ọlọ́run yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́. Jésù Olúwa yóò máa ṣèyanu láyé gbogbo èèyàn. Bẹ̀rẹ̀ látọjọ́ Sunday 12 ní Saturday 18 July. Aago 6 àbọ̀dájí 6:30 a.m. làwọn máa pàdé lójoojúmọ́. Ní CAC Meeting Temporary Ministry NTC Bra. Tó wà ní Ìyàgànkú Leaf Road, Ìbàdàn. Wákàjọ yìí kó padà sílé pẹ̀lú ìyanu.
Ooo, ah, òrùlé ìtú ti ń jò. Ah.
Tó bá jẹ́ tòrùlé tó lálùpẹ́ tàbí tó ṣe é fọkàn tán, orúkọ iléeṣẹ́ kan tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ tó tó gbangba sùn lọ́yẹ́, The Great Aluminium Roofing Product ni mò ń pè ní. Oh yes, the Great Aluminium Roofing Product, your number one choice for homes, shops, factories, and every building. We are available anywhere across Nigeria, bringing you trusted quality. Ṣùgbọ́n ẹ ṣọ́ra o, ẹ yàgò fún àwọn ayédèrú òrùlé tó ń pera wọn ní The Great Aluminium Roofing. Pàdà, ojúlówó làwọn òrùlé wa. Check for authenticity. A scratch pin to verify your product. The DG name boldly printed at the back and branded by the ropes on every bundle. No fakes, no compromise. Only the best for your building. Ilé ìgbé rẹ yóò fakọyọ pẹ̀lú ààbò tó dájú. Ìyẹn pẹ̀lú òrùlé DG Aluminium tí yóò mú pẹ́ kọrin. DG Aluminium Roofing Product, the real strength you can trust.
Gbogbo ọmọ ológo pátá tí yín mélòó, ọ̀nà àbáyọ sí fẹ́ni tí ò lè gbàdúrà wọnú ògo.
Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni.
Ìdí rèé tí Ọlọ́run Reverend PF wá fi pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà lágbára Sunday 14, 14 Sunday prayer service lẹ́ẹ̀tọ́ ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday on the 28th of June tí ó parí ní Sunday on the 20 of September 2026, bẹ̀rẹ̀ látago 8 àárọ̀ sí 12 àbọ̀ sàn ní Sunday ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní gbọ̀ngàn sọjí ńlá wa, Christ Revival Miracle Church Kremik, tó ń bẹ ní number 7 Reverend PF Ọwá Christian lẹ́yìn St Louis College, Adéyẹmọ Layout, Mọ̀lété Ìbàdàn, tí àkòrí rẹ̀ jẹ́ ìdápadà wọnú ògo. O ti ń gbàdúrà ọjọ́ pẹ́, o ti pọ́yì orí òkè àti wọnú ògo, wọ́n ti fẹ́ sọ ẹ́ lẹ́nu o. Kí ló dé tó fi ń ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ tí wọ́n sì ń sẹ́rú ògo? Àkókò tó tó kún yóò dé bá ìwọ náà darapọ̀ máwọn èèyàn mímọ́ nínú àdúrà Sunday 14 yìí ká yóò fowó kọ tuntun pèsè dá rẹ̀ bíi ti Jacob àti Jabesi inú ìwé mímọ́. Àgbọ́tígbàgbé Joseph sínú ọgbà ẹ̀wọ̀n, Olúwa sì rántí rẹ̀, ó wọnú ògo lọ. Ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run alàyè lọ́lọ́run ó lò fún ọ tí bàbá wa nínú Olúwa Reverend PF Ọwọ́ àti Reverend Mrs C O Ọwá tó gbàdúrà súre fún ọ. Ṣáyò tí mọ̀ pé nínú àdúrà lágbára Sunday 14 yìí, èmi ò rí tèmi ṣe o. Ẹ gbà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ohun tójú ológo bá rí o, nítorí ògo ni.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cash, yeah. Days been turning to weeks, weeks turning to months. Just like yesterday when you start, cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and then go get one free entry. We gonna share over 50 million naira this is July. E plenty o, e boku. No wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#.
If you wan play for Lagelu FM, na *347*1004*2# or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this cashier. Cashier 2 years anniversary. Shoti cashier. Noti cashier.
Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027, ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ní gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bovas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
Èrò ọjà olówó.
Àgbájọwọ́, ètò kan ètò kan tó ń fún àwọn ìyálọ́jà láǹfààní láti sọ àwọn àdojúkọ wọn àtohun gbogbo tó lè mú kọjá ó dùn kájí ó sì tún máa wọgbá. Ètò àgbájọwọ́ yóò máa wáyé ní ìkànnì Lágelú 96.7 FM ní gbogbo ọ̀sán ọjọ́bọ̀ Thursday ní déédéé agogo 2 ó kọjá ìṣẹ́jú 15. Ètò àgbájọwọ́. Ìyámọ̀pó Center for Peace, Women and Youth Development àti Coalition of Oyo State Market Women Association ló ṣagbátẹrù ẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Eric Bo Foundation ìlú Àbújá. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí.
Ọjà yìí ṣe ẹ bá wa ṣe kó dáa.
Máa jó ní tèmi o, máa ṣọpẹ́.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn, ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó ti jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Ìgbà yìí dá, ó máa dùn.
Kọ́kọ́rọ́ àṣeyọrí téèyàn fi lè bọ́nù sí àtòṣì, Jitales ló ń jẹ́. Ọ̀nà àbáyọ kan téèyàn fi lè borí kòsíkòsí ojoojúmọ́, Jitales International ni. Jitales International, ríro ní lágbára, lílé ìṣẹ́wọ̀gbẹ́, dídádúró digbí láìrọ̀gbọ̀kú léjọba. Iṣẹ́ tiwọn nìyẹn. Àwọn ẹ̀rọ lóríṣiríṣi ló ti wà ní Jitales International lọ́pọ̀ kó yọ̀kú, lówó tí ò ga jara. Nípasẹ̀ ẹ̀ka ilé iṣẹ́ wa Machine Tech Industries, àwọn ẹ̀rọ bíi palm oil mixer and digester, pure water machine, ice block machines, garri processing machines, popcorn and palm oil machines, chalk mold and nylon machines. Jitales International, Àṣírí okòwò ajé yíyọni nínú iṣẹ́ òun òṣì. Bẹ́ẹ̀ bára wọn tán tayọ láàrin ẹgbẹ́. Jitales International ni wọ́n rọ̀gbọ̀kúlẹ̀. Àwọn gẹ́gẹ́ làṣírí àti rọ́wọ́ ti bọnu. Gbọ́ bùkátà láìsan náà ní ara. Tọkùnrin tóbìnrin tọmọdé tàgbà. Jitales ni wọ́n ń kó bẹ́rẹ́ fún. Ìwọ náà ò ṣe kàn sí Jitales International lónìí. Jitales International ló fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú GT Bank, Akínyẹmí bus stop, Ring Road, Ìbàdàn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, 08056046055. Email adimula.1@gmail.com. Jitales International, ọ̀nà àbáyọ kúrò ní iṣẹ́ òun òṣì tó dájú.
Lagelu FM 96.7.
Kí la rí gbọ́ lẹ́tọ̀ lórí Lágelú 96.7 FM, ẹ máa bá wa ká lọ.
Ọgbọ́n àtòyè sọ kalẹ̀ wá. Òye pẹ̀lú ọ̀rọ̀ sọ kalẹ̀ wá. Ọgbọ́n pẹ̀lú òye. Ẹ̀mí òye pẹ̀lú mọ̀.
Alani, ah ah, ọkọ mi, kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀? Ó tiẹ̀ wo bí Alani ẹ̀, kí ló dé tó wá ń wò bẹ́ẹ̀ yẹn?
Mo ń dẹ́ lóhùn.
Ṣé bí mo sọ fún ẹ pé kó wá bá mi gan park, kí ló ṣẹlẹ̀ tó fi wá? Ẹ́ mo ṣáà ti dé, mo dẹ̀ ti ra gbogbo nǹkan tó máa ń like, mo ti rà á wá. Bí mo ṣe ń bọ̀ báyìí, inú ọjà mo kọ́kọ́ lọ straight. Mo ní ọkọ mi ó like ògúnfe, eléyìí tó bá máa ra àwọn tó bá máa ń kí tó máa láwọ lẹ́yìn yẹn ni. Mo ní ó yá, ẹ bá mi mú itan ògúnfe, mo rà. Mo mọ̀ pé ó tún like àwọn tinú ẹ̀ náà, mo ti ra àwọn yẹn náà. Ẹja tó dẹ̀ like, mo ti ra gbogbo ẹ̀. Kí n bẹ̀rẹ̀ iṣẹ́ ní báyìí o. Èwo ni hàn ìyàwó ẹ̀ ti dé, Àbẹ̀kẹ́ ti dé, èwo ṣàṣe hàn bí ìgbà tó jẹ́ pé o like gbogbo nǹkan tí mo sọ yẹn. Ah, kí ni tẹ́lẹ̀ pé tí mo bá dáná tán sí, inú ẹ̀ máa dùn. Mo ṣáà ń bọ̀, èmi ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré lọ máa sọ oúnjẹ fọ́kọ mi.
Ah, ọ̀dà.
Bá sọ̀rọ̀ ó ń gbọ́. Tẹ́jà bá fọ̀hún ó ń gbọ́. Bẹ́yẹ bá ń ké ó ń gbọ́. Bíjì bá ń jà sọ ló ti mọ bó ṣe jẹ́. Bàbá mi mọ́. Gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé. Bàbá mi mọ́, gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n ìmọ̀.
Ọkọ mi ò tiẹ̀ sọ bóyá oúnjẹ yẹn dùn, kí wàá lè tó bẹ́ẹ̀ ni.
Àbẹ̀kẹ́, sórí bó ṣe ń ṣe ata òṣọ̀rá n tó ń ṣe mí ó yàtọ̀ sí ọ̀rọ̀ bóyá oúnjẹ kan rí bákan àbí kò rí bákan. Àbẹ̀kẹ́, ìrìn àjò yìí ti sú mi.
Ìrìn àjò wo?
Ìgbà tá a bẹ̀rẹ̀, tó bá jẹ́ pé mo ríran rí ọjọ́ iwájú pé bí ó ṣe rí nìyí, mi ò ní bẹ̀rẹ̀ ìrìn àjò yìí pẹ̀lú ẹ̀. Ok.
Ọkọ mi, ìrìn àjò ìgbéyàwó yìí ló ń sọ yẹn o.
Bẹ́ẹ̀ ni o.
Kí ló wá wà ń bẹ? Kí ni mo ṣe fún ẹ?
Ó rántí pé ká tó bí Jíbọ́lá yẹn, ọmọ kan ṣoṣo tí Ọlọ́run jogún fún wa, kó tó di pa bí ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
For now ni, for now ni a sì máa bímọ míì sí.
Lágbára Ọlọ́run, tí Ọlọ́run bá dẹ̀ kọ́. Ká tó kí oyún Jíbọ́lá tó dúró, oyún mẹ́ta ló jábọ́.
Kí ló dé tó ń sọ̀rọ̀
Ṣé o rántí?
Aṣáàdúpẹ́ pé a padà rí Jíbọ́lá.
Kò dẹ̀ sí nǹkan tó fa oyún tó ń jábọ́ yẹn ju kókó làálàá jànjàn tìbí iṣẹ́ ẹ̀ tó ń bá kiri. Ìyẹn bẹ́ẹ̀. Iṣẹ́ ẹ̀ ló wá ní pé kí wọ́n sọ pé wọ́n gbé ẹ o kúrò lẹ́kọ̀ọ́, òun lọ Kogi nígbà tí èmi wà ń bí. Imagine irú Jíbọ́lá yẹn, ọmọ ọdún 5, àfi sí boarding school. Ìwọ wà lọ́tọ̀, èmi náà wà lọ́tọ̀, Jíbọ́lá ń dágbé lọ́tọ̀.
Mo fẹ́ kó kàn kó wo irúgbé ayé tá à ń gbé yẹn ni o, kó wo bó ṣe rí. Tí mo bá máa sọ̀rọ̀ wà ní ẹ iṣẹ́ ṣáà ni nà ẹ, mo rí ẹ pé iṣẹ́ tó yàn láàyò nìyẹn kí n tó fẹ́. Ṣé ẹ̀ṣẹ̀ ni láti wo òṣìṣẹ́ ọmọ ogun tó jóbìnrin kéèyàn dẹ̀ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó? Now èmi ti wá ń kábàámọ̀ ẹ̀ o, mo ń kábàámọ̀ gbèsè tí mo gbé ń sìn. Ìdí ni pé ìgbà tó wá sílé ìgbẹ̀yìn oṣù tó kọjá ni, àbí ó ṣe ọbẹ̀ kan sílẹ̀ ńgbà yẹn nígbà tó ń lọ, tó ń sọ pé ẹ màá tiẹ̀ sì jẹ ọbẹ̀ eléyìí ní 2 weeks náà. Ká sọ pé mo jẹ ọbẹ̀ yẹn bẹ́ẹ̀, ṣé oúnjẹ tí mo jẹ ńgbà yẹn gbẹ̀yìn òun náà ni mo jẹ títí di àsìkò tó fi padà dé náà? Ó wọlé, ó ní ẹ o ti o ra gbá, o ra wo, o ra kòkó bàbá sásùn wá kí n lè gbádùn ara mi. Ẹ àwọn tó wà níbi iṣẹ́ yín ò kí ń consider àwọn ọkọ yín, wọ́n kàn lẹ́yìn lóko dànù gbọ̀n síbi tó bá wù wọ́n. Yes.
Ọkọ mi, má sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni náà.
Ọkọ mi, má sọ bẹ́ẹ̀ o.
Wọ́n fi yín sọ̀kò ní síbi tó wù wọ́n. Wọ́n consider ọmọ, wọ́n consider ọkọ. Now Jíbọ́lá, ọmọ yẹn ń lọ sí 6 years nsìn, so kò tí ì yẹ ká gbìyànjú pa fẹ́ bímọ mi. Now ó sọ fún mi pé à rárá o, ọ̀rọ̀ ti military àti paramilitary ò rí bẹ́ẹ̀ yẹn o. You don't just give birth to children anyhow, pé o lọ́gbọ́n o. So àtúnṣe ẹ̀ máa lọ máa gbàyè lọ́fíìsì yín nìyẹn, àbí kó tó di pé wàá lóyún. So mi ò kàn understand gbogbo ẹ̀ tó rò ti sú mi. Tó bá yẹ pé mo rí this larger picture, yes, mo ti máa padà a sọ pé mi ì ṣe mọ́.
Ọkọ mi, kí ló dé tó ń ṣe
Kí ni ìtumọ̀ yẹn? Téèyàn bá ní o láṣọ òbora, aṣọ òbora yẹn tún wá níhò, òtútù ló kọ̀ tí o lọ yìí, kí wá ní ìwúlò ẹ̀ téèyàn òpó òkè kó rajà míì?
Alani, kò dá.
Àbẹ̀kẹ́, ó sú mi o. Mo kàn mo ní láti wà frank pẹ̀lú ẹ.
Sùúrù o. Mo fẹ́ kó land pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ kí n tó sọ̀rọ̀ ni o. Ó ti mọ̀ pé iṣẹ́ ìgangan ni mo yàn láàyò, kódà gan kó tó di pé a ṣègbéyàwó ń ló ti mọ̀ mí mọṣẹ́ yìí. Kò dẹ̀ kí n ṣe pé bóyá ẹ tó bá ti wá gbà yín ṣiṣẹ́ ẹ, gbogbo ọjọ́ ayé yín ìpínlẹ̀ kan náà lẹ ti wá máa lò ó. Wọ́n náà mọ bírú iṣẹ́ yìí ṣe rí.
So bá a ṣe máa bá lọ nìyẹn.
Èmi ò sọ pé ká máa bá lọ bẹ́ẹ̀, àdẹ̀ní bá lọ bẹ́ẹ̀.
Oh.
Gbogbo nǹkan náà ló nígbà àtàsìkò.
Ìgbà tásìkò.
Ìgbà díẹ̀ náà ló kù.
Nígbà tó bá lo 35 years ń sìn báyìí, ó ṣe máa lo 10 years lẹ́nu iṣẹ́ yẹn. Ó ń lọ sí 10 years tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ń sìn. Now nǹkan tó ń sọ fún mi ni pé kí n dúró another 25 years.
Ọkọ mi, má sọ nǹkan tí ò dá. Mi ò sọ pé kó dúró another 25 years. Èmi náà kì í ṣọ ojoojúmọ́ lèmi náà máa dàgbà sí i. Ṣó ti yẹ? Mo kàn fẹ́ pé kó o understand pẹ̀lú mi ní nature ṣe yìí. Ṣó mọ̀ tán bá rí i pé o wà active, àwọn iṣẹ́ tó bá ṣe wọ́n á máa gbé fún yàn. Ṣó dẹ̀ mọ̀ gbogbo yẹn náà máa hard tí sí credit èèyàn náà
So tó bá wà active tán dẹ̀ ń gbéṣẹ́ fún ẹ tí òun ṣe àṣeyọrí lọ́dọ̀ wọn, tó yẹ kó máa jẹ́ ìjàmbá fúnlé ẹ̀?
Ọlọ́run ní jẹ́.
Àbọ̀ mọ̀ pé ìjàmbá lélẹ́yìí ni.
Ọkọ mi, má sọ̀rọ̀ jàǹbá mọ́.
Oh, imagine, Àbẹ̀kẹ́.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí?
Bó ṣe lọ yẹn, bó ṣe délé ní kò bá obìnrin kan nínú ilé.
Ah, ó lè ṣe bẹ́ẹ̀. Ṣe bí mo máa ń pè lójoojúmọ́, ìgbà míì náà bó tiẹ̀ jẹ́ pé ìgbà tó bá ń wẹ̀ ló máa ń pick up.
Ìpè tó ń pè yẹn, kí ni ìpè yẹn dà?
Kó lè mọ̀ pọ́kàn mi wà lọ́dọ̀.
A ṣe mí bí kí n fi ọwọ́ gbá ìfẹ́ mi lọ́wọ́ mú. Mi ò kí ń rí ẹ, mi ní rí ẹ láyìíká mi.
Mo dẹ̀ ti dé nsìn, ó dọ̀tún la kí n tuntun padà.
O oúnjẹ tí mo bá dẹ̀ jẹ ń sìn, òun náà ni ò ní jẹ́ kébi pa mí títí tó tún fi máa dé bóyá oṣù 2 lélẹ̀ tó máa lọ ń sìn. Ẹ́ Àbẹ̀kẹ́, má jẹ́ kí n tẹ́ ẹ o. Àwọn ọkùnrin náà làwọn ọ̀gá ẹ̀ àtàwọn colleagues ẹ̀ tó wà lọ́fíìsì o. Ó yẹ gbogbo ẹ̀ ni mò ń rò. Bára tèmi ò ṣe gbé, mo mọ̀ para tiẹ̀ náà ò lè gbà á. Kò ń ṣe ẹ́ bí obìnrin ni.
Ọkọ mi, kí ló wá ń sọ
No, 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 ṣé kò kí ń ṣèwọ bí obìnrin? Ah, no, mi ò fara mọ́ yẹn o.
Máa gbọ́, máa gbọ́.
Mi ò fara mọ́ yẹn mọ́ o.
Máa gbọ́, jẹ́ kí n ṣàlàyé.
Ah.
Jẹ́ kí n ṣàlàyé, ọkọ mi. Gbogbo eléyìí tó ń sọ yìí kò yé mi mọ́.
O ti fẹ́ kí n máa rò. In fact, àwọn tó jẹ́ àbúrò tó wà lẹ́yìn mi tí wọ́n ti ṣe ìgbéyàwó, mo ti ń sọ fún wọn pé ẹ má tọwọ́ bọrú eléyìí tèmi tọwọ́ bọ̀ yìí o.
Má sọ bẹ́ẹ̀, ọkọ mi. Kí ló dé tó wà máa sọ bẹ́ẹ̀?
Ah.
Ṣé o mọ̀ wípé irú iṣẹ́ ti wà yìí, ó ní ìlànà à ń tẹ̀lé lórí iṣẹ́ yẹn? Ó dẹ̀ mọ̀ wípé nísìnyí báyìí, ọ̀tọ̀ ní nǹkan téèyàn lérò, ọ̀tọ̀ ní nǹkan tíṣẹ́ lè gbé wá. Kò ṣèmi nìkan ni mo jóbìnrin tí mò ń ṣe iṣẹ́ yìí, kò dẹ̀ ń ṣèmi nìkan ni mo jóbìnrin tí ò lè sí pẹ̀lú ọkọ ẹ̀.
Tóbi gbogbo yín ṣe ń ṣe nìyẹn tí lè yín máa dàrú.
Understanding ló máa matter.
Oh.
Láàrin tọkọ-tìyàwó.
Oh.
Wo, tó bá sọ pé ó ń ṣe mí bí obìnrin, ṣé kò ń ṣe mí bí obìnrin? Ó ń ṣe mí bí obìnrin, ṣùgbọ́n mo mọ̀ pọ́kọ mi kò sí bí, kò sí pẹ̀lú mi, so èmi ti mọ́kàn tèmi kúrò mẹ́gbà tí n bá rọ́kọ mi ni.
So O mọ́kàn ẹ̀ kúrò ń bẹ̀. Tí mo mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní civil service náà.
Ọkàn mi, nǹkan ọkọ mi. Ọkọ mi, rárá.
Gbogbo ẹnu iṣẹ́ káàkiri, eléyìí tó jẹ́ ta aládàáni gan, mo mọ bó ṣe máa ń rí.
Ọkọ mi, má sọ bẹ́ẹ̀ o.
Ó ti yẹ.
Má sọ bẹ́ẹ̀ o.
Ká má wàá sọ pé ẹ̀yin tẹ́ ẹ jọ máa wà táṣọ jọ gétọ̀ tẹ́ ẹ jọ nà sánsán láàrin ara yín bẹ́ẹ̀ yẹn.
Àlàní, má sọ bẹ́ẹ̀ o. Ah, ah. Iṣẹ́ la fẹ́ ṣe. Oníkálukú dẹ̀ máa padà sáyé ẹ̀, ó máa padà síbi tó máa dúró sí.
Field lẹ máa ń wà throughout?
Not throughout.
Lójoojúmọ́. Ẹ́?
Kò ń ṣe throughout lójoojúmọ́, but mo nílé mi lọ́tọ̀.
Ó Onílé ẹ lọ́tọ̀.
Yeah, mo ní room mi lọ́tọ̀.
Ṣé mi rí àbí mo fi CCTV camera síbẹ̀?
Ọkọ mi, ṣé ò gbà mí gbọ́ ni?
Tí mo fi monitor nǹkan tó ń ṣẹlẹ̀ Àbẹ̀kẹ́, ẹni tó ń ṣe mí kọjá àgbàgbọ́.
Ṣé ò wá gbà mí gbọ́ ni? Ok.
Ara mi ò gbé, ó ti rẹ ọkàn mi.
Ó dáa, ní sùúrù fún mi. Ṣó ti yẹ? Èmi náà ń ṣiṣẹ́ lórí ẹ̀ wípé bóyá tó bá bá mi work ẹ̀, tí mo bá tiẹ̀ ṣe lè wà pẹ̀lú ẹ̀ fún gbà díẹ̀ náà, torí kò tó bá bá mi work ẹ̀ náà ẹ kò ń ṣe mí lè yé kí n máa parọ́ fún ẹ ni tí máa sọ pé kán work ẹ̀
Fúngbà díẹ̀. Last year ó béèrè fún leave.
Kò ń ṣe gbogbo ọjọ́ ayé.
Wọn lè fún ẹ torí iṣẹ́ tó ń sọ pé ó ṣe pàtàkì tó ń ṣe.
Èmi nìkan kọ́ ni mo wà ń bí iṣẹ́ yìí, ọkọ mi.
Oh.
Èmi nìkan kọ́ ni obìnrin tó wà bẹ́ẹ̀. Àwọn ọkùnrin wa náà dẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn náà, ìyàwó wọn, ọ̀nà wọn jìn sí wọn.
Ó wá ní kí jẹun Jẹun kó kú máa jẹun.
Mo dẹ̀ sọ fún ẹ pé kó máa wá. Èwo ni máa jẹun kó kú? Mo dẹ̀ sọ fún ẹ pé kó máa wá, kó máa wá bá mi.
Máa jẹun.
Ṣé o rò pé ọkàn tèmi náà balẹ̀ pé irú Jíbọ́lá yẹn tó ti wà boarding house, ṣé o rò pé èmi náà ò ní láì pé kí n máa rọ́ ọmọ mi ṣáṣáṣá ni?
Ṣé kí n
Torí ẹ̀ ló fi jẹ́ pé mo máa ń pè wọ́n ń bẹ̀ ṣáṣáṣá.
Ṣé kí n kúkú máa kó bọ̀?
Máa ṣe fídíò kan gbà mí, màá ní pé kán gbé kán jẹ́ kí n rí ọmọ yẹn bá sọ̀rọ̀.
Hello, Ṣé kí n máa kó bọ̀ ní barracks kó kúkú gbé mi níyàwó síbẹ̀? Torí mo mọ̀ pé àwọn ìyàwó àwọn military men ló máa ń wà ní barracks pẹ̀lú àwọn kan.
Ìwọ wá ní irú ọ̀rọ̀ tó sọ pé kémi gbé ẹ níyàwó síbẹ̀.
Bóyá kémi náà dẹ̀ máa bọ̀. Yes now, kí n kó wá.
Ṣé ìyàwó Ṣé ìyàwó ló máa ń gbé ọkọ níyàwó ni àbí ọkọ ló máa?
Ìyẹn máa easy now, so that wàá máa rí mi every time. Èmi á dẹ̀ lè fiṣẹ́ mi sílẹ̀ ń bí. Báwo nìyẹn tún ṣe rí?
But ọkọ mi ò mọ̀ ń paṣẹ́ ìtẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ó dẹ̀ ti sọ pé wàá support mi ló sọ.
Èmi kàn mọ̀ ni, mo dẹ̀ rò pé bóyá just like every other jobs táwọn èèyàn ń ṣe.
Okay, wait.
Ṣùgbọ́n eléyìí ti jẹ́ kó yé mi pé iṣẹ́ yín ó yàtọ̀ sí eléyìí tí kódà ó yẹ kó jẹ́ pé àwọn ọkùnrin yín ló ń fẹ́ yín.
Wait.
Ìyẹn better, ẹjọ́ máa ríra yín, ọ̀rọ̀ ṣe yín á dẹ̀jọ́ yéra yín.
Ọkọ mi, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ fún mi.
So ó ti fẹ́ sú mi sìn.
Ní sùúrù, ọkọ mi, kò ń ṣe kò ń ṣe bá ṣe jọ bẹ̀rẹ̀ lélẹ́yìí o.
Ó ti fẹ́ sú mi o. Ó sú mi tán o.
Mo sọ fún ẹ pé iṣẹ́ yìí mo fẹ́ràn ẹ̀, ìwọ náà ibẹ̀ ló dẹ̀ bá mi. Ó dẹ̀ ní kò sí problem pé o disturb mi. Mo dẹ̀ sọ fún ẹ pé iṣẹ́ yìí ó ní nature bí iṣẹ́ yìí ṣe máa ń rí o, pé tọ̀ téèyàn bá jẹ́ ọmọ ogun orílẹ̀ àbí ibi tó bá rí kó jẹ́, kò ń ṣe pé dandan dandan kó jẹ́ pé ẹ yóò wá gbaṣẹ́. Kódà gan téèyàn bá gba iṣẹ́ ní ìpínlẹ̀ kan gan, ní ìpínlẹ̀ yẹn náà, gbogbo àwọn ibi tí àwọn iléeṣẹ́ ìjọba bá wà nínú ìpínlẹ̀ yẹn, wọ́n máa gbé káàkiri lọ síbẹ̀ ni. Kò ń ṣe pé dandan dandan pé kó jẹ́ pé ibi tán ti gbà wọlé ibẹ̀ náà lárí ìtayà sí. Mo ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún ọkọ mi, torí èmi dẹ̀ fi máa ń pè ṣáṣáṣá. Gbogbo ayé mọ̀ pé mo lálà ní o, gbogbo ayé mọ̀ pé mo lálà ní o. Ìwọ gan mo fi ṣe DP mi, gbogbo nǹkan mi láyé mi, ìwọ náà ni o. Alani, kò yẹ kó ṣe báyìí sí mi, ó yẹ kó lè iṣẹ́ ilé.
Ègé lásán nìyẹn.
Oh.
Ègé ni. Mo ń lo wedding ring ni o.
Kí ló wá fẹ́?
Mo gbogbo àwọn èèyàn lórí o, picture ẹ ni mo gbé sáyà o, gbogbo èèyàn ní mí nì, kò ní mí nì lẹ́niwẹ̀ẹ́.
Ọkọ mi ò kì í ṣe báyìí tẹ́lẹ̀.
Àbẹ̀kẹ́, ìròrí mi change.
Wow.
Yes, mo ti jẹ sánà bàbá ìyá ìfẹ́.
Ọkọ mi, ọ̀ ṣebí mi náà dẹ̀ lélẹ́yìí, ṣebí mo.
Oh. Lẹ́yìn oṣù kan tó ti lọ ló padà dé
Ṣé mo pé ṣé mo pé gbọ́n mi náà wà tó yẹ pé tí mo bá ní off tí ò jọjọ́ kan lọ, bó jẹ́ talẹ́talẹ́ off mi kọ̀ láì máa sáré wá lé.
Ìgbà tí Ọlọ́run tó fẹ́ dá ayé, tó dẹ̀ máa dá àwọn èèyàn sórí ẹ̀ nígbà yẹn, ó dá Ádámù tí wọ́n ń pè ní Ádámù nínú ẹ̀sìn kan, ó dá Nànà Àwáwò, Éfà, àbí òye lóbìnrin, ó fi tí kò mú Éfà kó fi sí inú ọgbà Édẹ́nì nígbà náà, kó wá mú Ádámù kó lọ sọ sẹ́yìn omi òkun.
Máa make sure pé mo wá rí ẹ. Ok, kí ni kí n wá ṣe báyìí, ọkọ mi? Kí ló wá fẹ́ kí n ṣe? Mo ti jìyà iṣẹ́ yìí, mo dẹ̀ tún ti mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gòkè díẹ̀díẹ̀ ibi iṣẹ́ yìí, ọkọ mi.
Mo fẹ́ kó máa rò.
Kí ló wá fẹ́ kí n ṣe báyìí?
Ó ti fẹ́ pé ọdún 10. Inú mi dẹ̀ dùn pé téèyàn bá fi ṣẹlẹ̀ ní 10 years sókè, ó ti lẹ́tọ̀ọ́ sí gratuity ẹ̀.
Ha,
Yeah. Wọ́n á gbà pò retire ní, kò ń ṣe pé ó kàn dá ẹ̀mí iṣẹ́ yẹn légbodò.
Tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé.
Ó ti yẹ. Mo máa ń gbọ́ yẹn pé from 10 years upward at least, O ti lè o lè fiṣẹ́ sílẹ̀ ńgbà yẹn kó retire ní level tó dé yẹn.
Tí mò ń fọ gbogbo ọjọ́ ayé mi.
Nǹkan tí mo fẹ́ ni pé wàá lọ rò ó, mo lè fara dà fún ọdún kan sí. Ó yẹ láàrin ọdún kan yẹn kò gbọ́dọ̀ sí pé ẹ transfer dé lójijì, à ń lọ Kòtàngórá.
Ọkọ mi, bí iṣẹ́ wa ṣe rí nìyẹn, ṣé kí n máa parọ́ fún ẹ ni?
No, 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 tell your bosses.
Ah,
Lọ bá wọn sọ pé o ní situation kan tó wà peculiar sí wọ.
Situation wo ni mo wá ní?
Eléyìí náà ni family, this family issue, your marriage.
Ṣé o fẹ́ mi mọ́ ni?
Mi ní mi fẹ́.
Ṣé mi sọ pé mi ò ṣe mọ́ ni?
Ẹ condition tó máa jẹ́ kí fẹ́ yìí dúró, because mi ní tẹ̀ ẹ́, ògiri léyìí ti fẹ́ máa sọ̀kò.
Ah, ọkọ mi, kò dá bẹ́ẹ̀ o.
Tó dẹ̀ mọ̀ pápẹ̀rẹ̀ pé lé ń wó bọ̀ ńlẹ̀ nìyẹn.
Ọkọ mi, kò dá bẹ́ẹ̀ o.
In fact, ilé bá ti ń sọ̀kò, tó bá rí i pé ó ti ń sọ̀kò, ó mọ nǹkan táwọn Yorùbá sọ pé kéèyàn ṣe.
Mo má jẹ́ kí ilé wa wó o.
Ọlọ́gbọ́n tó wà ńbẹ̀ á kó gbogbo nǹkan tó ní àtàwọn èèyàn tó wà ńbẹ̀ ìta alele.
Kí ló wá ń gbìyànjú àti ṣàlàyé?
Wọ́n sá lọ nìyẹn.
Kí ló wá ń gbìyànjú àti
Ohun tí òun ni mo fi ń sọ fún ẹ, àsìkò tá a wà yìí, àsìkò tó yẹ ká sáré láti rescue marriage yìí ni. Oh yeah. So solution ni pé kó sọ fún wọn pé kán jọ o, within a year o, special assignment o, kó má gbé ẹ kúrò níbi tó ṣì wà yìí náà o.
Ojú ọkọ mi wá le tó báyìí.
In fact, wọ́n bá ráyè kán dá ẹ padà wá síbí, ó yẹ níbi tó ti máa máa wọlé yìí, tó máa máa sùn, tó máa máa jí, tí màá máa rí ojú ẹ gẹ́gẹ́ bí ìyàwó mi, not as an officer níbì kan. The last time tí mo rí ẹ gbẹ̀yìn, ẹ̀ẹ̀kan tí mo ní opportunity àti rí ẹ nígbà tí GOC yín tí wọ́n jáde tán lọ rí gọ́fúnà kan, mo kàn rí ẹ láàrin àwọn top military men tí tó wà lẹ́yìn wọn. Mo ní máa wo ìyàwó mi nìyẹn. Ó dẹ̀ wá dress, ó dúró dáadáa lọ́jọ́ yẹn. Kó jẹ́ ojoojúmọ́ yẹn lèmi ń rí ẹ. Bẹ́ẹ̀ mi ò lè rí ẹ.
Alani.
Ó kàn ń múra yẹn just for
For iṣẹ́ sake.
Àbí òye ẹ?
Ó yé mi.
Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn o.
Alani ẹ̀.
Jọ lọ ṣiṣẹ́ lórí ẹ̀.
Okay, I'll work on it.
All right.
But I still love you.
I love you too, but ó dàbí ẹni pé ìfẹ́ yẹn wọ́n ti fẹ́ puncture ẹ̀.
It seems you don't love me.
Wọ́n ti fẹ́ kí abẹ́rẹ́ bọ kíní ẹ̀ kó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa jò.
It seems you don't love me again o.
I do.
Torí gbogbo bó ṣe ń ṣe yóò kàn kí n ṣe báyìí tẹ́lẹ̀ o.
I do. I do, I do.
Ha.
But kó ń jẹ mi má jìnnà sẹ́nu mi.
I do Ẹ ṣe wá lé wọn wọn báyìí.
I do. Kó ń jẹ mi má jìnnà sẹ́nu mi. Àbí òye? Ah.
Okay, I'll work on it.
Do you intend to explore your dream of working outside the country? Trust me, I've got pleasant information for you. Are you aware that Aptonic Fly is offering the best job opportunity coupled with work visa in European countries like Denmark, Iceland, and Norway, plus free accommodation, free meal, with paid flight tickets to any of your desired country? Only Aptonic Fly can make this come to fulfillment. Hurry now while offer lasts.
Àǹfààní ńlá leléyìí o, mú àlá àti èròǹgbà rẹ ṣẹ láti ṣiṣẹ́ ní àwọn ìlú wọ̀nyí: ìlú Denmark, Norway àti Iceland pẹ̀lú Aptonic Fly. Ìrọ̀rùn ló bá dé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè wá sórí
0907 457 0886 or 0915 577 5196.
Tàbí kí ẹ kàn sí wa ní Yellow Building, Ẹfúnṣetán Road, Challenge, Ìbàdàn.
Explore your dream world with Aptonic Fly. Aptonic Fly.
Bàbá Ìbàrùbá oníṣègùn ìbílẹ̀ kò pé méjì jákèjádò ilẹ̀ Ìbàdàn. Kára ó jí pépépé nínú ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà nígbésí ayé ìfọkànbalẹ̀. Tí mú ẹ̀dá gbádùn iṣẹ́ tó fọjú ayé ṣe, àlàáfíà ò sí, ìgbádùn ò sí. Ìdí nìyí tí ọba òkè ṣe sí àgbékalẹ̀ Bàbá Ìbàrùbá tó sì fi ojútùú ewé àti egbò àti bá a ti ń lò lé wọn lọ́wọ́. Àgbàràgàdá òkúta oògùn ìbílẹ̀ tí kojú àwọ́ká, àròmọ̀lẹ́ẹ̀gùn, làkú ègbé, àbí kọ́mọkùnrin ó máa múná lọ gbárí àìróorun sùn déédéé bí etí bá ń hóye, àbúfẹ́ máa ṣe gbọ̀nyin, ọwọ́ kan ẹsẹ̀ kan ò gbọ́dọ̀ má gbọ́n rírì rì àbí kí nǹkan máa rin kiri ara ènìyàn, ara títa, àbí kò yìí ó máa kọ́ èèyàn lójú, àyà sì lè máa lu kìkìkì. Ó dópin lọ́dọ̀ Bàbá Ìbárúbá ọba iṣan ara, ìyànà UBA Bank ní Mọ̀lété nìbàdàn, lẹ́yìn ilé bàbá Adédìbú gangan, adójúkọ People's Girl Grammar School, 08033881008 àbí 07018211111. Irinṣẹ́ ìgbàlódé la ó kọ́kọ́ fi ṣàyẹ̀wò fún yín. Àlàáfíà ara wa kò ní gbọ̀n dànù bú bí èlùbọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Wípé ìrọ̀rùn ti dé fún gbogbo ẹni tó fẹ́ sanwó ná tàbí ra token láì ṣẹ̀ṣẹ̀ lọ́fíìsì IBEDC pẹ̀lú ìlànà iRecharge lójú ẹsẹ̀ ni o.
Ẹ̀ẹ́n, báwo la ṣe lè máa lo iRecharge?
Ẹ download iRecharge app ní App Store tàbí Play Store yín. Ẹ ṣí iRecharge app yín. Ẹ tẹ nọ́mbà mítà sórí ẹ̀ láti ra token sórí prepaid IBEDC yín lójú ẹsẹ̀. Tàbí kẹ́ ẹ tẹ *6606*1# kẹ́ ẹ tẹ̀lé ìgbésẹ̀ yòókù láti sanwó yín níṣẹ́jú àáyá.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ni, bákan náà mítà kọ̀ọ̀kan ló ti ní àpò àsùnwọ̀n kan ṣoṣo. Bẹ́ẹ̀ lè máa sanwó yín sí títí láéláé. Ní kété tí ẹ bá sì ti sanwó sórí ẹ̀, lẹ́gbàá IBEDC token yín.
Ẹ kàn sí www.irecharge.ng láti bẹ̀rẹ̀ lónìí.
iRecharge, sanwó ná nírọ̀rùn.
Dr. Strap Recycle àti tamọ́tò dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tamọ́tò ní cash and carry, no delay. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Èyíkéyìí mọ́tò tẹ́ ẹ bá fẹ́ tà, eléyìí tó dúró re ni àbí eléyìí tó ti gorí odó, tòun èyí tó ti di ilé ìdọ̀tí ládùúgbò, àlòkù ọkọ̀ tí tù fi taruku ti ń yọ olówó rẹ̀ lẹ́nu, tó ti fẹ́ sọra rẹ̀ di àgbàná fún yín. Tẹ́ ẹ fẹ́ tà kẹ́ ẹ fi pààrọ̀ ọkọ̀, kẹ́ ẹ tún fi upgrade bó ṣe car, truck, bus, trailer, ipò yòówù kí mọ́tò ọ̀hún wà. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Ẹ kàn sí wọn 09083013333, 09083013333, 09083013333. Handle wọn lórí Twitter, Instagram àti Facebook ni @DrStrapRecycle. Dr. Strap Recycle dé, mọ́tò títà dìrọ̀rùn.
Ọlọ́run bàbá lọ́lá, èmi màmá rí iṣẹ́ ọwọ́ rẹ.
Ọlọ́run kan bẹ̀ nínú ìjọ Apọ́sítélì ti Kristi jákèjádò àgbáyé. Ọlọ́run arógúngbógunmi ló ń jẹ́ ló ń jẹ́. Ó ti ń ṣiṣẹ́ agbára nínú ìjọ rẹ̀ fún odidi 30 ọdún. Let's come together as we celebrate 30 years anniversary of CAC Arógúngbógunmi International. 30 ọdún, 30 years tí ogun ti ń ṣẹ́ tí ìdè ń jẹ́. Ìsọjí àjọ̀dún la ó fi bẹ̀rẹ̀ ní Monday ọjọ́ 6 títí di Friday ọjọ́ 10 ní dédé agogo 5 ìrọ̀lẹ́. Àkòrí: Ọlọ́run àrà, Wonderful God. Ààrẹ ìjọ Apọ́sítélì ti Kristi, Pásítọ̀ Dr. Henry Ojo, àti CAC General Superintendent, Pásítọ̀ Dr. J.D. Onagua ni ó máa léwájú nínú ìsọjí àti ìwàásù lọ́jọ́ àjọ̀dún pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́kan-ò-jọ̀kan. Ìsìndúpẹ́ la ó fi kásẹ̀ rẹ̀ nílẹ̀ ní ọjọ́ 12 oṣù kejì ọdún yìí ní déédéé agogo 10 òwúrọ̀. Bàbá wòlíì àti màmá wòlíì Richard Adébẹ̀yọ̀ Kọ́láwọlé JP, CAC General Evangelist Nigerian and overseas, ni yóò máa gba gbogbo ènìyàn lálejò. Ẹ wá bá wa yọ̀ wá yọ̀.
Ee ọbẹ̀ Real People Concept ti gbé RPC Protein wọ̀lú o. Àwọn màálù àtẹwúrẹ́ tá a mọ̀ mọ̀ sìn fún ìlera aráàlú ní RPC Cattle Hub. Agbo ẹran tiwa tá a pa, tá a ṣàyàn, tá a ṣe lọ́jọ̀ pẹ̀lú ìmọ́tótó tó gàgà àràkà sí ara. Ẹ wá gbọ́ o, nínú ẹran tá à ń jẹ, ó ní ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń kó ọ̀pọ̀lọpọ̀ àrùn. Ìdí rèé o tí Real People Concept ṣe gbé RPC Protein kalẹ̀. Wọlé béèrè iye ìwọ̀n kílò ẹran ògúnfe tàbí màálù tó bá fẹ́, gbé nǹkan rẹ̀ relé. O lè ọ̀dà ká gbébọn lé home delivery. Bó sì ṣe àyè màálù tàbí àyè ewúrẹ́ lẹ bá fẹ́, ẹ kàn sí RPC Protein. Real People Concept wà ní 126 Adékúnlé Fájuyì Road, lẹ́gbẹ̀ẹ́ lẹ́kọ̀ọ́ NNPC, Mọ̀kọ́lá, Ìbàdàn. Ẹ pè 09127394422. RPC Protein, ọmọ bíbí Real People Concept ni.
Splash FM Media Academy, a citadel of media knowledge, flying higher in the space of broadcasting with the wings of professionalism and integrity. Check out our products, their eloquent testimonies in the media world.
Hello, people. My name is Feromi Oladejo. I'm highly delighted to be one of the graduates of Splash FM Media Academy. I was taught on how to become a professional broadcaster.
I am Raphael Akinyemi. I am privileged to attend Splash Media Academy, where my potentials were discovered and refined by our tutors.
Hello guys, Nkechi Adeniroye. I am happy to be a product of Splash FM Media Academy because my eyes were opened to the standard of broadcasting during training with even the theory and practical aspects. I would recommend Splash FM Training Academy if you want to learn the nitty-gritty of broadcasting.
And you also do not want to waste that raw talent you've got. Make it refined and polished at Splash FM Media Academy. Within 10 weeks, we will train you on how to become a professional broadcaster.
Pick up a form today at Splash FM Media Academy, White House, Felele, Ibadan. Telephone 0807 112 4000. 0807 112 4000. New session will soon commence. Splash FM Media Academy, promoting media integrity.
Jẹ́ kó mọ̀. You fit, you fit, you fit, you fit, you fit fly.
Ẹ̀hẹ́n, láì wòye wọ̀hún mọ́, ọ̀gá àgbà nídìí ìbániṣètò ìrìn àjò séyìíkéyìí orílẹ̀-èdè ní You Fit Fly, gbogbo ayé ti gbà bẹ́ẹ̀. Àǹfààní ti wá ṣí sílẹ̀ fún gbogbo ẹnikẹ́ni láti ṣètò e-visa sórílẹ̀-èdè Tanzania, South Africa, Singapore, Qatar, Uganda, Egypt, Dubai, tó fi mọ́ Morocco pẹ̀lú Turkey àti Italy. Whenever and wherever you desire to fly with You Fit Fly e-visa, your travelling is a done deal. You will also enjoy premium accommodation, airport transfer and all other services that will make your trip seamless. Visit us today at our head office, Block 8, Plot 15, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan, or call 090 1111 1190. Website www.youfitfly.com. With You Fit Fly, you can fly wherever you desire.
Lagelu FM 96.7.
Kábíyèsí, kábíyèsí ẹ, àfọ̀pẹ́ fún Jèhófà tó bá wà lọ́wọ́ ta.
So.
Ẹ kí wàá ní kókó nǹkan tí olóòfẹ́ sọ fún mi sí?
Ẹ òun náà ni mo tún sọ, ṣó mọ̀, torí ẹ̀ ló jẹ́ kí n sáré ní pé kí n wá sáré rí ẹ ní àwọn ọjọ́ 2 tí mo ní time yìí kí n tó resume.
Ẹ kí Kí wàá ní kókó ọ̀rọ̀ gan?
Wọ́n ti transfer mi.
Padà wá síbí, Ọlọ́run ṣeun. Ẹ àdúrà mi gbà nìyẹn. Gbogbo nǹkan tí mò ń béèrè, Ọlọ́run ti jẹ́ kó ṣe ṣe. A jẹ́ pé Ọlọ́run ò fẹ́ kí ìdílé ìtúkà. So nìyẹn, no problem.
Ọkọ mi ti má máa sọ.
Mo ti ń contemplate lórí bí mo ṣe máa mú Jíbọ́lá wálé tẹ́lẹ̀.
Ọkọ mi má máa sọ.
Ibi tó wà yẹn ò wù mí.
Àní o má máa sọ̀rọ̀ pé ìdílé yìí máa túká, Ọlọ́run ò ní jẹ́ ká túká.
Náà ni mo ń sọ, àdúrà ni mo ń gbà náà. Ọlọ́run jẹ́ kí ìdílé ìtúká.
Wá tẹ̀ ṣe farabalẹ̀ kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ah, ọ̀nà tún jì díẹ̀ sí o. Ṣé o mọ̀ pé ṣé o mọ̀ pé Kwara ni mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, nísìnyí báyìí wọ́n ti ní kí n lọ resume ní Kano.
Kí ó tó di pé wọ́n á transfer ẹ̀ tó jìnnà. Kwara, Kano, kéékèèké náà ni, ṣùgbọ́n ké eléyìí jìnnà, àbí?
Eh, but But ọkọ mi wá ní sùúrù.
Kano. Kò sí wàhálà.
Ó wá mọ nǹkan tó ṣẹlẹ̀ ní wípé
Kí wàá ló sọ fún, kí ló sọ fún wọn ńgbà tó rí yẹn?
Ah, mo kọ́kọ́ máa obey order yẹn náà. Mo máa kọ́kọ́ obey order yẹn náà.
Obeying the order mean pé?
Máa lọ resume bẹ́ẹ̀ náà. So màá tún wá máa ṣe arrangement tí mo sọ pé mo sọ fún ẹ pé mo máa ṣiṣẹ́ lórí bí màá ṣe wá bí náà. Bó ṣe ń lọ yẹn ń sìn báyìí, tó bá yá ń sìn, máa wá bí.
Ẹ Àbẹ̀kẹ́.
Máa wá bí padà.
Àbẹ̀kẹ́, am I still your husband?
Yes, you are the only husband that I have, my love.
Èmi ni ojúlówó ọkọ ẹ̀?
Eh, the only one.
O ṣé kò ń ṣe pé o wà under duress láti máa sọ nǹkan tó ń sọ?
Duress báwo?
Ṣé èmi náà ni ọkọ ẹ̀?
Ọkọ tí mo fẹ́ Tí mo fẹ́ tọkàntọkàn mi.
O, mo wá fẹ́ ṣe ìṣe ọkọ, kò yẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, tó bá jẹ́ mi náà ni o, bó ṣe ń lọ sìn, wàá lọ kọ ìwé, wàá fi iṣẹ́ ẹ̀ sílẹ̀, padà wá sílé, màá sàn ọ̀nà bó ṣe máa ríṣẹ́ mi ṣe.
Oh.
Graduate ni ẹ́.
Okay.
Àbí?
Okay, mo mọ̀.
Now o de before kó tó ríṣẹ́ mi, màá wá owó ní gbogbo ọ̀nà láti jẹ́ kó bẹ̀rẹ̀ business tara ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ mú Jíbọ́lá wá sínú ilé yìí, kí máa dé bẹ̀ bí máa dé school tọmọ wà nínú kùkú tá a lọ fi ọmọ pamọ́ sí yẹn, tó máa sọ pé, "Jíbọ́lá, your daddy is here," kán ṣe máa sọ fún kó tó máa rí mi.
Jọ.
Tó wọn bá rí àwọn òbí tiwa làwa gbé dàgbà, àmọ́ tí wọ́n ń pè lóbi, àjọṣepọ̀ àárín òbí sọ́mọ ó wà. Now, nǹkan tí mò ń sọ ní kókó ni pé ìwọ á lọ fi iṣẹ́ yẹn sílẹ̀ ń sìn, ìdààmú ẹ̀ ti pọ̀ jù, ìdààmú iṣẹ́ yẹn pọ̀ jù.
Kò rí lè ní dààmú náà.
Ó ti jẹ́ olùfọkànsìn fún orílẹ̀-èdè bàbá rẹ̀ fún ọdún 10 gbáko. Ó ti gbìyànjú o, ó ti yẹ. Now, ọjọ́ ọ̀la wa là ń sọ̀rọ̀ nípa èyí.
So Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ok, ọkọ mi.
Mi ò ní fẹ́, mi ò fẹ́ but.
Ọkọ mi, jẹ́ kí n sọ̀rọ̀.
Okay.
Ṣé o mọ̀ pé mo wà láwọn ẹ̀kọ́ fi sọ gbogbo nǹkan tí o fẹ́ sọ?
Okay.
Please allow me to say all that I want to say, please.
I'm all ears.
Yeah. Bó ṣe ní pé kí n lọ fi ìwé sílẹ̀ yìí, mo mọ̀ pé torí pé o love me ni o. Mo mọ̀ pé torí pọ́kàn ẹ̀ wà lọ́dọ̀ mi always ni o. Mo understand o. Ṣùgbọ́n ọkọ mi, jẹ́ kí n tún sọ fún ẹ pé number one, ìgbà tí mo ti ń ṣiṣẹ́ yìí lèmi àti ẹ̀ mọ́ra. Mo dẹ̀ sọ fún ẹ pé iṣẹ́ yìí mo like ẹ̀. Ìwọ náà dẹ̀ sọ pé o like ẹ̀. Mo dẹ̀ sọ pé ṣé wàá support mi? O dẹ̀ sọ pé wàá support mi.
And I've been supporting you.
Honestly o.
Truly.
Ọlọ́run o, ọkọ mi, òun ṣàtìlẹ́yìn fún mi o. Ṣùgbọ́n mi wàá fẹ́ kó wá dọwọ́rú níbi tá a dé yìí o. Ṣó mọ̀ pé tá bá ní ká wò náà, I'm still young.
Very young. Very, very young. Sọ pé yẹn náà wà nínú nǹkan tó ń dùn mí. Kó wá jẹ́ pé ìgbà tó bá jẹ́ pé ó ti jìnnà sọ́mọge, ó súnmọ́ arúgbó ló tó máa padà wá fún mi ni màá tó lè enjoy ìyàwó mi.
No.
I don't want that.
No, ọkọ mi, ṣó mọ̀ pé mo sọ fún ẹ pé kò jọ pé wà fún mi ní time kémi náà fi sọ̀rọ̀ o.
Okay.
Nǹkan tí mo wá ń tà láti sọ ni wípé tí mo bá wà lọ fi ìwé lẹ́ẹ̀rú time yìí pé mi ò ṣiṣẹ́ mọ́. Ah, ọkọ mi, ó rí bákan, mo ti jìyà ṣẹ́ yẹn náà. Ìsìn báyìí èmi náà ti ń dé àwọn kédà tí ó máa tó máa fẹ́ máa pay mi. Another thing dẹ̀ tún ni wípé kò ń ṣe pé iṣẹ́ kan tó gidi náà wà ń lu ọkọ mi. Àánú ni mo rí gbà tí mo fi rí iṣẹ́ yẹn.
Kíní kan jẹ́ kí n fẹ́ràn Bíbélì. Àbí òye? Jésù Kristi Olúwa ló sọ̀rọ̀ yẹn. Ó ní tó bá jẹ́ pé ojú ẹ ni kò ní jẹ́ kó ráyè dé ìjọba Ọlọ́run, kí ló ní kán ṣe? Yọ ọ́ kúrò. Àbí òye? Tó bá jẹ́ ìka owó ẹ̀ kan ni kò ní fi àyè sílẹ̀ fún ẹ láti dé ìjọba Ọlọ́run, kí ló sọ pé kó ṣe? Ké e kúrò.
Ó sọ bẹ́ẹ̀.
I hope you are getting this.
Yes, I'm getting it.
Aha. Now, tó bá jẹ́ wípé iṣẹ́ ológun ni kò ní jẹ́ kí ilé wa dúró, Àbẹ̀kẹ́, fi iṣẹ́ yẹn sílẹ̀. O wá ní opportunity láti mú kan nínú options méjì tó wà níwájú ẹ̀. O ní alternatives. One.
Ọkọ mi, mọ̀ máa tiẹ̀ le jù.
Mú iṣẹ́ lọ Continue lọ report sí Kano.
Tó bá ń sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀ ni.
Mo rò pé òun gẹ̀ẹ́tẹ̀ kò ṣí èmi sílẹ̀, tàbí kó padà wá sínú ilé yìí ká máa gbé láyọ̀ àtàláfíà, kó o fi iṣẹ́ tó ń gbé ẹ kiri, tó kàn tí ẹ bí ìgbà tí ẹ fúfú lẹ̀lẹ̀ tó ń fẹ́ ẹ ewé tó kàn ń fẹ́ kiri yìí, fi iṣẹ́ yẹn sílẹ̀.
Ok, ọkọ mi, jẹ́ kí mi náà wá sọ nǹkan.
Kémi náà lálàáfíà.
Wá jẹ́ kí mi náà wá Jẹ́ kí mi náà wá sọ nǹkan.
Wákàtí.
Nǹkan tí máa gbọ́, jẹ́ kí mi náà sọ nǹkan.
Oh my.
Ọkọ mi, kò ń ṣe ìwọ nìkan náà ni wàá máa sọ̀rọ̀, èmi náà ṣáà máa gbọ́ sọ nǹkan kan náà. Sí, o ti try fún mi o, ká má parọ́ o, torí pé adẹ̀tijọ́ lọ́rọ̀ náà ni kó tó di wípé a ṣègbéyàwó, kó tó di wípé gbogbo ẹ̀rí bó ṣe rí, òun náà ni mo gbàgbọ́ pẹ́. Ṣùgbọ́n mo wá fẹ́ kó tún fún mi time díẹ̀ sí, please. Má ti jẹ́ kí n resign báyìí, please.
Ní ọdún 10.
Kí ló tó ń kó?
Nígbà tó ti máa rẹ ògóró ẹ̀yìn mi náà, ọmọ yẹn, ó yẹ ká bímọ lé ọmọ yẹn.
Ẹ á máa bímọ lé. Mo sọ fún ẹ náà pé kó fún mi ní time kékeré ni, a máa bímọ. Ẹ èmi náà ti make arrangement, a máa bímọ, ọkọ mi. Kí ló tó ń ṣe báyìí? Ojú ẹ̀ yìí gan ò dáa.
Kó tún fún belt mọ́ oyún yẹn, kó tún jábọ́. Just look at it now.
À ń bímọ à ń bímọ náà lọ́dọ̀ wa, ó kàn jẹ́ pé ó ní.
Procedures.
Ọkọ mi, ní sùúrù fún mi, please.
Àbí? Mi ò ṣe yẹn mọ́. Ìrìn àjò eléyìí, ìrìn àjò iṣẹ́ tó máa sọ ìrìn àjò ọdún kan di 100 ọdún ni. Mo ti gbìyànjú.
Ọkọ mi, mo sọ fún ẹ náà pé kó máa wá bá mi níbi tí mo bá wà.
Àbẹ̀kẹ́, Náà ni mo sọ, sọ mọ̀ pé o gbà pé kí n kó wá gẹ́gẹ́ bí ìyàwó.
Ìwọ sì máa- Èwo wọ́n ni kó wá èwo wọ́n ni kó wá tó wá ń sọ yìí, àbòsí lélẹ́yìí tí wà ń bẹ̀.
Tó máa jẹ́ pé a máa Ceremonial uniform tó wọ̀ lọ́jọ́ yẹn.
Ah.
Ṣé you get? Àti bọ́n ṣe dress èmi náà up, káwá tún yẹn ṣe again.
Ọkọ mi, má sọ bẹ́ẹ̀ yẹn mọ́ ah.
This time around, kí wọ́n wá gẹ́gẹ́ bí ìyàwó.
Èwo ni ìyàwó À?
Barracks.
Èwo ni ìyàwó? Kí ló dé tí ọ̀rọ̀ ọ̀fẹ́ máa yí ẹ mọ́?
Ó ti yé mi.
Ọ̀rọ̀ dẹ̀ máa ń yí ẹ dáadáa tẹ́lẹ̀.
Orí mi pé.
Kí ló dé tí ọ̀rọ̀ wa fẹ́ máa yí ẹ mọ́ sìn?
Orí mi pé Àbẹ̀kẹ́.
Àwọn kan ti ń kọ́ ẹ nìyẹn o.
Ṣe mọ́.
Àwọn kan ti ń kọ́ ẹ nìyẹn o.
Mi ò ṣe yẹn mọ́.
Torí ìwọ náà mọ̀ o, mọ iṣẹ́ tí mo ṣe o.
Tó bá ti mọ̀ pé òfin ṣe
Mo dẹ̀ bí ẹ o, mo bí ẹ o, dẹ̀ sọ fún mi wípé o mind pé wàá support mi.
Yeah. Ká sọ pé mo mọ̀ pé ó máa burú tó báyìí mi ò Ó ti burú jà.
Ọlọ́run ní jẹ́ kó burú fún wa. Kó burú.
Ó burú kú jù.
Sí.
Pẹ̀lú eléyìí tó ń ṣẹlẹ̀.
Office work níṣẹ́ mi ń sìn.
Àbẹ̀kẹ́, mo kábàámọ̀ pé mo fẹ́ ọ́físà.
Mo máa dúró síbẹ̀. Ah, ah.
Yes.
Má pariwo, kí ló dé tó ń ṣe báyìí?
Kí ló dé tí mi ò ní pariwo?
Ojú yẹ yìí ò dáa.
Bó ṣe ń dùn mí ni mo ṣe ń sọ. Iná míì ló tún wá fi tẹ̀ mí, ó wá jẹ́ ògùn náà alágbára, odidi odidi ìtìgí ni ògùn náà yẹn wà lára ẹ̀ tó fi tẹ̀ mí lọ́kàn.
Ẹ gbọ́, téèyàn àti ọkọ ẹ̀ bá ti jọ ní àdéhùn ká tó ṣègbéyàwó pé kí o iṣẹ́ tí mo fẹ́ ṣe léyìí o, ṣé o mú, ṣé o fẹ́ràn iṣẹ́ yìí o, tó tọkọ dẹ̀ sọ fún yàn pé òun fẹ́ràn ẹ̀, tí o dẹ̀ sọ fún pé iṣẹ́ yìí kò ń ṣiṣẹ́ tó ìwọ, tọkọ dẹ̀ sọ pé àlọ́ òun gan òun máa ń láìkì bó tiẹ̀ ṣe máa ń rí ìdí iṣẹ́ yẹn, tí èèyàn wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tán, tí irú ọkọ yẹn wá ń yí ọ̀rọ̀, ẹ gbọ́, ṣé
Nígbà tí ara fẹ́ ní tó fẹ́ pa á.
ara wo Ara wo ló ní ẹ́ sì báyìí? Ọkọ mi jẹ́ bí gbogbo ìgbà náà mo ṣá máa ń pè, gbogbo ìgbà náà mo ṣá máa ń wálé ńgbà míì. Ìgbà míì gan tí wọ́n gan ò ní expect, màá sáré wálé tí mo bá sì mọ̀ pé mo ní time, màá sáré wá.
Láàárín ọdún kan, tí mo bá jẹ oúnjẹ tó fresh nínú ayé mi, kò lè ju ẹ̀mẹ́rin lọ.
Ok, ọkọ mi, jẹ́ kí n wá
Èmi ni màmá wa jẹ noodles.
Jẹ́ kí n wá sọ nǹkan fún ẹ.
Ẹ́?
Wà ní sùúrù fún mi, jẹ́ kí n wá sọ nǹkan fún ẹ. Ní gbogbo nǹkan tó ti máa ń sọ láti ìgbà yìí wá, tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, wá sí lọ nú Quran, wá sí lọ nú Bíbélì, wá lọ mú nǹkan kan. Èmi náà fẹ́ sọ nǹkan o.
Oh, okay.
Ṣó mọ̀ pé ọmọ èèyàn gan ò wá sáyé nípa àkàrà nìkan o?
Oh.
Kì í ṣe wò lè dáná fúnra rẹ̀ ni?
Àkàrà.
Ṣebí mo mọ bó ṣe rí.
Àkàrà gbọ́dọ̀ ní nǹkan tó máa lọ pẹ̀lú ẹ̀.
Like, kò ń ṣe pé-
Bóyá bíi bread àbẹ́kọ.
Ọkọ mi, ò fẹ́ máa dọwọ́rú ni owó gangan o, mo ń jẹ́ sè, mo mọ̀ ẹ́ o.
No now, nǹkan tí òun try láti sọ ni pé ọmọ èèyàn ò wá sáyé nípa àkàrà nìkan.
Like pé Ṣé jíjẹ jíjẹ náà ni? Eh?
O, oúnjẹ nìkan kọ́.
Gbogbo eléyìí tó wá ń ká mọ́wọ́ yìí kò yé mi.
Oúnjẹ ni problem. Ẹ́?
Mọ nǹkan tí mo lè ṣe mọ́, kò síṣẹ́ gan lu.
Àbẹ̀kẹ́, wàá ríṣẹ́ mi.
Ọkọ mi, kò síṣẹ́ gan lu. Kò síṣẹ́ gan lu.
And before you get another
Bí mo dẹ̀ ṣe rí kékeré níwájú ẹ̀ yìí, mo sínú àwọn kan náà.
Mo mọ̀ sí- ọ̀gá ni ẹ̀ náà.
Please.
Ibi tó bá dé yẹn náà tó àwọn èèyàn náà máa ń sọ irú ìtàn yẹn pé kí n tó kúrò níbi iṣẹ́ ológun, jẹ́ kí n fi àwọn kan ṣe àpẹẹrẹ fún ẹ. Èèyàn ládẹ̀ ni wọ́n lé.
Ọkọ mi ti wá yàtọ̀ pátápátá.
Wọ́n ní second address nígbà tí wọ́n kúrò ní ibi iṣẹ́ ológun. General Kollington Àyìnlá, ṣó rántí?
Ọkọ mi.
Alhaji Sikiru Ayinde Barrister, sọ pé military officers làwọn méjèèjì. Àwọn méjèèjì jọ fiṣẹ́ sílẹ̀ lásìkò kan nítorí nǹkan míì ni.
Ọkọ mi ó.
And after that, ṣé gbogbo àgbáyé kọ́ ló mọ̀ wọ́n?
Wọn náà ó tiẹ̀ wo ọ̀nà tó wà níbi iṣẹ́.
Take that decision immediately.
Wo ọ̀nà tó wà níbi iṣẹ́ ibi tí mo ṣe ti jìyà tó látọjọ́ yìí ẹ̀, kí ló tó wá fẹ́ decide pé kí nǹkan wá lọ?
Wọ́n máa gba pension ẹ̀.
Ìyẹn gan kọ́, ọkọ mi.
Kí ni nǹkan yẹn?
Mi ò tí ì reach ibi tó yẹ kí n reach.
Iṣẹ́ yẹn sílẹ̀ fún mi tàbí kó fi mí sílẹ̀ fún iṣẹ́ yẹn. Àbẹ̀kẹ́, that is the option.
Èmi ò lè fẹ̀yìn méjèèjì sílẹ̀ o, torí kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́, ká tó ṣe ìyàwó náà, mo ti wà níbi iṣẹ́ yìí, ó dẹ̀ mọ́ o. Ọkọ mi, ó dẹ̀ gbà o.
Àbẹ̀kẹ́.
Ó dẹ̀ gbà o.
Decision mi nìyẹn. Kò dẹ̀ change.
Ah, ìyẹn ò dáa, ìyẹn ò dáa. Bí gbàdé hàn dọwọ́rú ni nà, ìyẹn ò dáa nà. Ṣe bí mo ṣe ṣàlàyé gbogbo ẹ̀fọ́, ó dẹ̀ sọ pé kí n má worry. Ah, yẹ tó bá jẹ́ pé o ti mọ̀ pé o tó bá ti di level kan ò ní support mi ni, ṣèbí wà dẹ̀ ti fi mí lẹ̀ gbà yẹn gan. Èmi náà bá rẹ́ni tí bàbá support mi.
Kò tí ì pẹ́ jù sí, Ó ti pẹ́.
Ó ti pẹ́. Ó ti pẹ́ náà. Ah, kí nǹkan tó ń sọ fún mi yóò dáa náà.
Then ṣe nǹkan tó jọ́nà àbáyọ.
Kò dáa. Kí nìkan tó jọ́nà àbáyọ? Nǹkan tó máa pè tiẹ̀ nǹkan tó fẹ́ pè tiẹ̀ nìkan ló fẹ́ fi ṣe, kò dáa náà.
Ọ̀nà àbáyọ ni kó fi iṣẹ́ sílẹ̀ fún mi, Àbẹ̀kẹ́. Tàbí kó fi mí sílẹ̀ fúnṣẹ́.
Ah, ẹ gbọ́, téèyàn kan bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé ẹ ti jọ fi ọ̀rọ̀ kò tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá di ìgbà kan tó wá lọ ń yí ọ̀rọ̀ padà.
Yes. Nígbà téèyàn ò tí ì mọ̀ o.
Ìgbà wo lèèyàn tí mọ̀?
Pé báyé ṣe máa padà rí nìyí.
Ọkọ mi, ìgbà wo lèèyàn tí mọ̀ pé ṣé ọjọ́ mọ̀ kékeré ni? Ṣé nígbà tá wẹ́ẹ̀dì yẹn ṣé ọmọ ọdún 15 ni ẹni àbọ̀ ọmọ 20 ọdún gbà yẹn?
O mo ti fẹ́ mo fẹ́ káwọn èèyàn rò kọ́ àwọn tó bá understand mi.
Ṣó ọmọ kékeré wo ló ń sọ?
Ṣé mo wà nínú military gbà yẹn? Ṣé mi wà ńbẹ̀?
O sì O sì bẹ́ẹ̀ even till now.
So how am I supposed to know?
but mo ṣe ṣàlàyé.
Ẹ́ wípé ó máa rí báyìí.
Ọkọ mi, o fẹ́ máa dọwọ́rú ni, kò dẹ̀ dá, kò dẹ̀ dá.
Ẹbí mi, Ẹ sọ fún mi, ẹ̀yin tí ọ̀rọ̀ mi yé.
Kò dá.
Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀.
Kò dá.
09123.
Kò dá, o ní láti pè yẹn. Mi àti alájọ ń sọ̀rọ̀, mo sọ pé mo ní kò fún mi ní time kékeré.
708675.
Mo ní kò fún mi ní time díẹ̀.
09123708675.
Èmi kan tí mò ń travel káàkiri, mi ò rojọ́.
+2348142491006 láti ilẹ̀ òkèrè.
Èmi tí mò ń travel kiri, mi ò rojọ́.
Hello?
Kò sí bílẹ̀ ṣe lè ṣù tó máa wá bí.
Ẹ káàsán.
Ah.
Ẹ̀mí ara. Ó wá dùn mí wípé rédíò tí mo fi ń gbọ́ ti kú, mo ṣẹ̀ lọ ṣáàjẹ́ ní lórí fóònù gangan ni mo ti ń pè náà ni mo ti ń gbọ́ ní ìṣe tí mo fi pa fóònù mo fi. Program tó lágbára ni. Ifun gan tó bá jẹ́ pé ó ṣeé ṣe ní ìbá ní program yẹn kẹ́ tó tún repeat ẹ̀ lọ́jọ́ mi. Ohun tó ń da ọ̀pọ̀lọpọ̀ lérú nìyẹn. Ọlọ́run ti ṣètò gbogbo nǹkan, ṣùgbọ́n ọgbọ́n àgbọ́n jù ó ń kó bá àwa ènìyàn. Ẹ wò ó, kò rọrùn kíyàwó jẹ́ military, wọ́n lè transfer military woman or man láti ibìkan sí ibìkan.
Ẹ ṣé o.
Ṣùgbọ́n ọkọ wà nílé. Ohun tí Bíbélì sì sọ ni wípé ọkọ àti ìyàwó yóò fi bàbá àti ìyá wọn sílẹ̀, wọn ó fà mọ́ ara wọn, wọn ó di ẹyọ kan. So ìyàwó tó wà ní Kano, ọkọ tó wà ní Ìbàdàn, wọn iṣẹ́ ara kan. Wọ́n ti kó lára méjì. Ohun àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ ṣètò ìgbéyàwó fún òun náà ni láti sá fún àgbèrè. Ọkọ tó wá wà nìbàdàn tíyàwó wà ní Kano, ẹ jọ̀ọ́, ọ̀nà wo ni wọ́n fi fẹ́ sá fún àgbèrè? Ọkùnrin, ẹ̀mí ọkùnrin yóò gùn, obìnrin náà, ẹ̀mí obìnrin yóò gùn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe fàáyọ nínú eré yẹn. So láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 tí wọ́n bá ti ẹ̀ ń díọ̀, tó bá ń lọ bí oṣù kan, ẹ jọ̀ọ́, ara lára ó máa jẹ́ ọgbọ́n ọ̀nà wọ́n fẹ́ dá sí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀kọ́ tó ẹ̀kọ́ tó lágbára ni o.
Ọ̀rọ̀ mi yé yín tí mò ń là kọjá yé yín tán. Ẹ ṣé gan sà.
But o ṣámọ̀ náà pọ̀ máa ń gbé wa káàkiri, ṣé o mọ̀ náà pọ̀ máa ń gbé wa káàkiri bí ìgbà téèyàn kàn dọwọ́ rú nìyẹn náà, ẹ kò dáná.
Hello. Ẹ káàsán.
Orúkọ tèmi ni Ọ̀kẹ́ Olúwa Rótìmí Olúwa Kọ̀ǹtẹ́ẹ̀n Àríṣe Àrẹ Aláṣà Àpáta Ìbàdàn. Àlàní, agreement is agreement.
Àbí o.
Agreement is agreement.
Nígbà tó ti jọ sọ tẹ́lẹ̀, bọ́rọ̀ ṣe wá rí yìí, wàá ṣe sùúrù díẹ̀ fún un ní dóònà kò rọrùn náà, àmọ́ nǹkan tálà ní là kọjá kò yí sí. Ṣùgbọ́n èmi ń gbà nímọ̀ pé fún lọ́dún 5 sí i kó tiẹ̀
Èmi kọ́.
Ọdún 5.
tún ti tẹ̀síwájú.
Ẹ kúkú pa mí náà.
Ọdún 5 fún ṣàánú.
Ọkọ mi.
Sọ̀rọ̀ ni máa yìí sọ yẹn.
Ọkọ mi, ṣé ìyẹn ni wọ́n sọ pé kán pààyàn sí?
Tábẹ̀kẹ́ bá dé tí ò bá ṣiṣẹ́, tí ò tètè ríṣẹ́, ẹni ó ẹ túra yín o, ẹ tún túra yín náà.
Ẹ gbọ́. O ṣé o mọ̀ báyìí o, ọ̀rọ̀ náà sọ yìí o, ọ̀rọ̀ náà sọ, ọ̀rọ̀ gángan náà sọ yìí o ẹ̀.
Á bẹ̀rẹ̀ business. Ó máa bẹ̀rẹ̀ business.
Ok.
Àbí ṣẹṣẹ ẹ̀rọ.
Ẹ ṣé. Ẹ ṣé gan. Hello.
Ọ̀rọ̀ gángan náà sọ yẹn o, kò dẹ̀ yẹ kó já wọn dànù, wọ́n sì sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ káàsán. Ìpè mí ló já. Orúkọ yín láti bo?
Ẹ ló, ẹ káàsán.
Alani, attention. Standard 6.
Ẹ wò mí mi tẹ.
Àbẹ̀kẹ́ ló nìyẹn.
Ẹ wò mí tẹ.
Àbẹ̀kẹ́ ló nìyẹn.
Ẹ wò mí tẹ wa ẹ wò mí tẹ wa compose gan ìfà, ó tiẹ̀ ti dorí mi rú lẹ́nu.
Látọ̀lá lọ ẹ̀dẹ̀ ní máa pè bẹ́ẹ̀ ní máa ṣe bẹ́ẹ̀ yẹn kí mọ́. Ó máa di civilian lọ́la.
Gbogbo nǹkan tó kó síwájú mi lẹ́nu, mi ò tiẹ̀ rí irú ẹ̀ rí.
Ọ́fíìsà èmi ní kẹfẹ́. Abẹ́tílẹ̀ fọ́fíìsà yẹn fi ẹ̀fẹ́ ti mọ̀ pé ẹ ti fẹ́ nǹkan tó jẹ́ pé kí n lọ. Èmi gan tí mo bá ń sọ̀rọ̀ ọ́fíìsà sí ní, but àtìgbà tí mo ti rí pé àwọn ọmọ mi gan ọmọ mi, èmi ṣe ju iṣẹ́ yẹn gan lẹ̀.
Ẹ fiṣẹ́ sílẹ̀ torí pé àwọn ọmọ yín ò mọ̀ yín, ọkùnrin nìyẹn o.
Ha, Alani Ok o.
Ọmọ mi ò mọ̀ mí o. Ọmọ mi ò mọ̀ mí. Pé ìgbà tí n bá wálé gan-an, mo ti tún gbẹ́ jáde ní jọ́ kejì tàbí jọ́ kẹta. So òun ló jẹ́ kí n jíṣẹ́ wọn lẹ̀ pé tòun ò ṣiṣẹ́ mọ́. Kódà ibi tó le dé ọ̀rọ̀ kìíní yẹn, ìṣe tán ṣe ń lòyàn bí omi ni omi owó téèyàn bá ń rí, téèyàn ṣọ́ra, fámílì èèyàn ní jámọ́ nǹkan kan. Kò dá fóbìnrin, èmi parọ́ tàn yín. Kò dá fóbìnrin, iṣẹ́ yẹn ò dá fóbìnrin. Wọ́n kàn máa ń sọ pé obìnrin ní kí n tọkùnrin lè ṣe, obìnrin lè ṣe, kò dá fóbìnrin rárá rárá, àtọ́ iṣẹ́ burúkú ni náà bá dá.
Ẹ ṣe fún èrò tiyín lápá abẹ yẹn.
Ah.
Hello, obìnrin tó bá tiẹ̀ tó tí tọkọ tiẹ̀ bá tára ẹ̀ bá gbà tiẹ̀ lé wà bẹ́ẹ̀.
Kí ló dé tí nǹkan Kí ló dé tí nǹkan wà fẹ́ favour obìnrin ọ̀hún náà báyìí?
Hello? Ẹ káàsán.
Ha.
Orúkọ mi ni Nurudeen láti Gbọ́ra.
Ẹ ṣe.
Ẹ kú ètò. Àǹtí Àbẹ̀kẹ́.
Sá.
Ṣé ẹ lè ṣe nǹkan fún mi ṣá?
Kí ni nǹkan náà?
Ọ̀gá mi ti ní kẹ́kọ̀ọ́ mú kan bẹ̀ nínú iṣẹ́ tàbí àwọn ẹ̀dẹ̀ ti bímọ. Kò dẹ̀ kí àwọn ọmọ kọ́ máa mọ ìyá àti bàbá láti bẹ̀ fún ọmọ wọn. Ẹ bá mọ̀ pé ẹ wà ní agbára àti fiṣẹ́ lẹ̀, ẹ̀dẹ̀ ní agbára àti fọkọ́lẹ̀, jẹ́dẹ̀ gbàmọ̀dé obìnrin fún wọn sílé, jẹ́ nágbára ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ kúrò ń bẹ̀.
Ẹ ní agbára ẹ̀ dá mi lóhùn.
Ẹ jọ̀ọ́, ẹ kúrò ń bẹ. Ara bo lẹ́yìn tí màá fi máa dá yín lóhùn? Ṣẹ́yìn lọ́kọ mi ni? Ṣé mi àti yín àjọ lọ́rọ̀ papọ̀ ni? Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí gan kò tiẹ̀ mú rárá.
Ọyẹ gba ọmọ ọ̀dọ́ obìnrin fún wọn.
Àjọ sọ̀rọ̀ ọmọ ọ̀dọ́ náà.
Ẹ jọ sọ̀rọ̀ ọmọ
Mi ò tiẹ̀ mi ò mi ò mi ò mi ò èmi gan ṣojúṣe mi náà, ó lójókòó iná, àfi tó bá fẹ́ parọ́ ló dẹ́kù.
Ẹ ṣojúṣe.
Bó jẹ́ ẹ̀kan lẹ́ẹ̀mejì o, lóṣù 2 yẹn náà ni tí mo bá wálé, òun náà mọ̀.
Ẹ máa gbọ́, tẹ bá ṣojúṣe, ẹ máa gbọ́ràn sí ọkọ lẹ́nu. Ọkọ ti pàṣẹ, ó pàṣẹ, kò dẹ̀ pàṣẹ nítorí ara ẹnìkan, ó ní ájà kẹ́ mú òun tàbí kẹ́ fi ọwọ́ múṣẹ́.
Ti pàṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Nǹkan náà máa mú bẹ̀ náà, ẹ kú ètò.
Ah, ok o, kò sí wàhálà o.
Ẹ ṣeun gan sir. Hello.
Ah, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ.
Ẹ káàsán mà. Yes.
Program tẹ́ ń ṣe lọ́wọ́ yìí, ìyá Mary Fàkẹ́yẹ ni láti Ológolo.
Ẹ ṣé mà.
Mary, program tẹ́ ń ṣe lọ́wọ́ yìí, inú mi dùn gidi torí ìyàwó sójà ni mí. Tó yẹ yín. Adẹ̀rìn káàkiri ìlú tó ń pòsì wa, tó ń pòsì wa lọ. Adẹ̀rí àwọn obìnrin tó jẹ́ sójà tí wọ́n wà nínú báràkì tó yẹ yín. Tẹ́rí tí ó bá ti jẹ́ obìnrin, wọ́n máa ń fún wọn ní ọ̀nà láti pé kí wọ́n wà pẹ̀lú ọkọ àti ọmọ wọn.
Àbí.
Wọn kì í pòsì wọn báyẹn káàkiri.
So kí ló wá fa tiẹ̀?
Wọ́n máa lọ bá àwọn ọ̀gá ni, tó bá lọ bá àwọn ọ̀gá tán jù wọ́n lọ, wọ́n máa bá wọn ṣe tó máa wà ní ọ̀dọ̀.
Ṣé mi ò ti fún ẹ lọ́pṣọ̀n yẹn pé kó lọ rí àwọn ọ̀gá ẹ?
Èmi náà Mo dẹ̀ sọ pé èmi náà ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́, èmi náà ń ṣe lọ́wọ́ náà.
Tá a ti lọ ìlú káàkiri, tá a dẹ̀ darí dé, tá a wá bá àwọn èèyàn tá a fi sílẹ̀ nìbàdàn bíi tí wọ́n post wọn.
Wọ́n gbé wọn lọ láwọn obìnrin yẹn.
Wọ́n gbé mi o.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́tà mi ni mo dẹ̀ ń fi hàn ẹ́ yìí o, wọ́n gbé mi o.
Kán tó ṣe pósì jáde lẹ́sìn lọ bá àwọn ọ̀gá.
Ṣùgbọ́n kí posting tó dé.
Ẹ kí pósì tó jáde lẹ́sìn lọ bá àwọn ọ̀gá.
Ẹ ṣé.
Ọ̀gá, àwọn ọmọ mi, ọkọ mi, wọ́n á dẹ̀ ṣe é fún yín tó jẹ́ pé ibi ìtọ́kọ yín bá wà.
Ó ti dáa. Ẹ mo dẹ̀ ní kó fún mi ní time díẹ̀, mo sì ń ṣe lọ́wọ́.
Ẹ ṣé gan mọ́ mi, mo ti mú ọgbọ́n nínú ọ̀rọ̀ wọn yẹn.
Ẹ̀yin náà mọ̀ pé ẹ̀yin ọ̀rọ̀ tó sọ yóò ṣe téèyàn ò bá lẹ́ni nínú sọ.
Hello. Ẹ káàsán.
Ó máa mú kíkan ní ọ̀rọ̀ yẹn o.
Yes sir, orúkọ yín láti bo?
Olórí mú kíkan. Ó kọ tèmi ọmọọba Musa Ànàbí Ọjọ́.
Olórí kílẹ̀ pé.
Olórí mú kíkan.
Ọlọ́run jẹ́ kémi mú kíkà bẹ́ẹ̀ wò ni, kí ni ìtumọ̀ orú ọ̀rọ̀ báyìí báyìí?
Èwo ni èwo lòwe ebú, èwo lòwe ìyà? Ẹ lọ fi sẹ́lẹ̀.
Ṣé ilé iṣẹ́ bàbá mi ni? Ṣé iṣẹ́ wo lòun ní tó fẹ́ fún mi báyìí? Ẹ̀yin náà kàn gbó, kò sì ṣe é lù náà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ farabalẹ̀. Ṣé ẹ rí iṣẹ́ yẹn, ìkan lè yóò fọwọ́ mú ń bẹ̀. Torí iṣẹ́ tí máa gba àsìkò èèyàn ni. Kódà bọ́kùnrin bá ń ṣe é, kò ní ráàyè ẹbí, kò ní ráàyè ara, wọ́n máa gbé kiri bí ẹyẹ ni. Tó bí iṣẹ́ yẹn ṣe wà nìyẹn, èèyàn sì máa ń fi kan lẹ̀sìn kan náà ló pẹ́ láyé, ojú rí ò ní rí bí ìkan ló fọwọ́ mú ń bẹ̀. A lè blame yín iṣẹ́ rẹ̀ pọ̀, iṣẹ́ yẹn ẹ lè gbà á kẹ́ ẹ̀ dẹ̀ mọ́ tún sọ́lé, ẹ̀ tún sọ́fẹ́, kò possible. Ẹ fọwọ́ mú kan ni àbí kẹ́ ẹjọ́ ṣe díù kíyàwó kọ́kọ́ yóò fẹ́ yàwó mi.
Ok.
Òkè ó máa ké tó irú yẹn ló máa ń la wọ́ wẹ́wẹ̀wẹ̀ sí òkè. Ẹ kúrò ń bẹ́, ẹ kúrò tẹ́ bá sì mọ̀ pé ìmọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ kúrò ń bí àbẹ́ gbọ́rọ̀ ṣé.
Ẹ fẹ́ yàwó kó máa dágbé bí ẹyẹ.
Irọ́, ẹ lè sọ nǹkan kan, ìtẹ̀sán yẹn ti tó.
Kí n nírú rẹ̀ yàwó kó wá máa sọ fún mi kí n má níyàwó mi kó o lọ oṣù 2, oṣù 3, oṣù 6, ọdún kan, ìwà àti ta ni.
Ah, níwájú ta ni?
Mo mọ̀ náà gbogbo àwọn tó bá rìn ní.
Ẹ ṣé, mo dúpẹ́. Mo ti mú tí mo fẹ́ mú bẹ̀ Hello?
Gbogbo àwọn tó ń bá rìn ní tí factory settings tó tí gbogbo ẹ̀ fi dojúrú torí kò ṣe bọ́rọ̀ ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ilẹ̀ lélẹ́yìí.
Ẹ káàsán.
Yes sir, orúkọ yín láti bo?
Orúkọ tèmi láti Èrúwà náà lọ́lá Ọ̀ṣun, wòlíì Ọlá Ọ̀ṣun láti Èrúwà.
Ẹ ṣé, ẹ ṣé sà.
Ọ̀rọ̀ tí ẹ̀ ń ti ṣeré yẹn, ọ̀rọ̀ tó lágbára ni, tó kọ̀yàn lọ́gbọ́n ni. Kódà gan tó bá ṣe ṣe ní ìbánikẹ́ fẹ́ ṣeré yẹn kó fẹ́ tó bí ọjọ́ 2. Ohun tó ń da ọ̀pọ̀lọpọ̀ lérú nìyẹn, ṣùgbọ́n ó dùn mọ́ mi inú pé nìkan ti sọ̀rọ̀ níbẹ̀ yẹn pé iṣẹ́ sójà kò rọrùn fún obìnrin tó wà lábẹ́ ọkùnrin torí pé wọ́n lè transfer àwọn anyhow lọ sí anywhere ni. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé yìí, àtàìsí kan náà tí mo ní tí mo lè fún yín àti ìdílé tí ẹ̀ bá ń ṣẹlẹ̀ sí ẹ̀yin gẹ́gẹ́ bí ọkọ, ẹ ṣiṣẹ́ iṣẹ́ tí ìyàwó yín lè máa ṣe tó bá lọ resign yẹn tán.
Ok o.
Kò gbọ́dọ̀ resign tán kẹ́ tó máa wáṣẹ́ kiri.
Mo ti máa yanjú yẹn.
Ok.
Mo kọ́kọ́ máa bá wáṣẹ́ tó máa kọ́kọ́ máa ṣe tá kọ́kọ́ dowó fún ná. Ká tó wá iṣẹ́ mi tó máa fi ìwé ẹ̀rí ẹ̀ wá.
Ó ti dáa.
Resign kó tó lọ fìwé sílẹ̀.
Yes.
Ìyẹn ni ò ní dá wàhálà sílẹ̀.
Tó bá ti gbà kó o máa resign lọ́sẹ̀ yìí báyìí, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn nìyẹn. Ìyẹn ti dúró. Ẹ ṣé gan sà.
Ẹ̀yin ọkọ ni mo sọ yẹn, tẹ́ bá ti gbà bẹ́ẹ̀. Ìyàwó.
Ìyàwó.
Sá.
Ọkọ lolórí aya, ẹ sì ṣe méjì mọ́ ẹyọ kan nìyẹn o.
So kí n ṣàfiṣẹ́ sílẹ̀ báyà bí.
Mẹ́sì tẹ bá ti jìnnà sí ọkọ yín, ẹ ti kúrò níyàwó ẹ o.
Ẹ ṣe gan sà.
Ok.
Ibi tẹ wà náà yẹn, àwa ọkùnrin tá a bá fẹ́ràn ìyàwó wa, ojú wa ò tó bẹ̀rẹ̀, a ti gbà.
Ẹ ṣe, ẹ ṣe dádì, ọjọ́ tún ti sáré lápá abẹ̀yẹn torí ẹlòmíì. Hello.
Sí wàhálà.
Ẹ káàsán.
So o lè trust me. Ẹ káàsán o.
Brọ́dà mi, ṣebí wọ́n rí nǹkan tójú mi ń rí. Ẹ mo máa bẹ̀rẹ̀ okòwò yẹn láàárọ̀ ọ̀la.
Ok o.
Ọ̀dà màá ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe n tẹ́ sọ yẹn màá ṣe.
Kò sí wàhálà.
Hello.
Wọn náà wá wọdún yìí tí mo ti ń jìyà iṣẹ́ yẹn bọ̀.
Ẹ káàsán mà.
Àbẹ̀kẹ́, wọ́n ni wọ́n yóò fẹ́ bá ọkọ̀ sí rẹ̀. Olóyún nú ọ̀fẹ́ bẹ́ẹ̀kì ìbọyún jẹ́ ọwọ́ àdánfó àwọn ọmọge wọn ṣe bí ọmọge wọn pè ọ́, wọ́n fi pé òṣè káàkiri. Ọkọ̀ bọ́bá gbóyún nú ni wọ́n ti mọ̀ tí ó ṣe fún ọ. Ọkọ̀ yìí ó sì fẹ́ràn rẹ̀, ìwọ́n gbádùn ní mínísítì yìí náà, ọkọ̀ rẹ̀ ń jìyà ọwọ́ ọ̀rọ̀ oṣù 6, oṣù 3, oṣù 6 wà wá. Wọ́n ní kó mú kan bẹ́ẹ̀ músẹ́ ẹ̀fí kò fọkọ́ lẹ̀ wọ́n sọ̀rọ̀ ní méjèèjì nítorí àti ara ọkọ̀ rí ọgbà.
Ok o. Ṣé iṣẹ́ téèyàn bá ti jìyà fún, téèyàn ti jìyà fún láti gbogbo ọdún yìí?
Àyàjẹ́jọ́ sọ̀rọ̀ ní tí ní mẹ́tọ́ ọlọ́pàá sọ ìsọjà ó bímọ gbóyún nú fún òun ní mọ́ bọ́ọ̀sì rẹ̀. Ọmọ bí ilé ni ọ́. Ọmọ bí lónìí ni olóyún lónìí lọ́dún yìí nìsí ó bímọ ni wọ́n mọ̀ mọ́ sọ̀rọ̀ rẹ̀ pẹ̀tọ̀ ọlọ́pọ̀kọ̀ rẹ̀ wá ọwọ́ ń dá fún ọ̀nà ọ̀sẹ̀ yà ń dá gbé lọ́hùn. Ó kú díẹ̀ káàtó.
Ẹ ó yá, jẹ́ ká lóyún báyìí.
Ẹ ṣe màmí.
Jẹ́ ká lóyún báyìí.
Ẹ ṣe gan.
Jẹ́ ká kúkú lóyún báyìí tó bá jẹ́ pé yẹn lọ́rùn.
Irú oyún wo nìyẹn?
Ah. Ṣé òtún fẹ́ yẹn mọ́ ni?
Nǹkan tí mo béèrè ni kó lọ ṣe. Ẹ káàsán. Ẹ ṣeun, orúkọ yín láti bo? Bàbá wa Ayélábógo, ẹ ṣeun. À ń gbọ́ yín.
Hello. Hello.
Ọ̀dà. Hello. Ẹ jẹ́ àwọlé. Hello.
Hello, ẹ kú ètò.
Ẹ káàsán.
Orí yóò ní dàrú.
Àmì, orúkọ yín láti bo?
Orúkọ mi ni Umar Salam láti Mọ̀dínà Elékòó.
Láti?
Mọ̀dínà Elékòó.
Ẹ ṣe.
Àǹtí Àbẹ̀kẹ́.
Ma.
Ẹ dá o.
Ha.
Ọ̀rẹ́ yìí gbọ́ ò lè gbarú ẹ̀. Tẹ́ bá jẹ́ pé ẹ lè gbà kọ́kọ́ yín fẹ́yàwó mi, Ìbàdàn. Ṣùgbọ́n nínú gbogbo ìdájọ́ tó ń fún yín ní ìsìn, ẹ lè gbà kí ọkọ yín fẹ́yàwó mi. Ṣé bákùnrin làwọn? Báwo obìnrin lè mú mára, ọkùnrin ò lè mú mára. Ẹ́ tó bá jẹ́ pé oyún ọmọ bàjẹ́ ni. Táyẹ̀ ti níyọ ọmọ táyẹ̀ fi lé, ṣe bákùnrin ló pè yín páwọn ọmọ òun ọ̀dọ́ òun mọ́. Ẹ wá ń fẹ́ni ẹlẹ́ni lọ́bì oṣù 2, oṣù 3 jẹ. Kódà bẹ́ẹ̀ ẹni kó máa jẹ ṣáàgì. Kódà o. Kódà o. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ kọ́ fẹ́ yàwó mi lè ẹ fi sẹ́lẹ̀, ayé la bá ṣe, ayé la fi ṣẹ́ sí.
Ẹ ṣe mà.
Sí wàhálà.
Ẹ ṣe gan. Hello.
Kò sí wàhálà. Ṣé agbára ẹ máa gbé e?
Ẹ káàsán bẹ́ẹ̀.
Ẹ káàsán sà.
Ẹ káàsán o.
Alájí ọ̀mọ̀wé Ayélábógo láti Làǹlátẹ̀.
Ẹ ṣe bàbá.
Tá a bá fẹ́ fẹ́ ìyàwó, ká mọ̀ pé iṣẹ́ tó ń ṣe, ká fẹ́ gbogbo àléébù ẹ̀ ni o.
Àbí o.
Ẹ ti mọ̀ pé iṣẹ́ tó ń ṣe iṣẹ́ sójà ni.
Mi ì mọ̀ pé ó le tó báyìí sà.
Mílítì. Wọ́n ti mọ̀ pé iṣẹ́ yẹn wọ́n máa gbé wọn kiri ni. Ẹni tí ó bá fẹ́ wọn yóò ti fẹ́ wọn pẹ̀lú àléébù wọn. Ààrẹ ni tọkọ ẹ̀ ń gbé London tó ń wà Nàìjíríà.
Tọ́.
Ṣùgbọ́n bó ṣe rí yìí, ó yẹ kí ẹ̀ understand ara ẹni.
Ẹ mà ṣe o.
Àti pé ní bá jẹ́ sójà, ó máa ń lọ́kọ mọ́.
Àbí o.
Ṣáà pé kí wọ́n má lọ́kọ ni.
Àbí.
No, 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 no.
Sójà náà ni wọ́n máa fẹ́ sójà ń gbogbo ìgbà. So n tó ṣẹlẹ̀ ni pé.
Bóyá ó máa rọrùn tí sójà bá fẹ́ sójà.
Oh.
Ẹ tí sójà gbogbo náà ni wọ́n á fẹ́ra wọn ni.
Múra sí i.
Gbogbo náà la ní ọlẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n tí ẹ bá ti mọ̀ wípé tó ẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ sì fọwọ́sowọ́pọ̀, ẹ sì ní nǹkan tó ń jẹ́ trust, ẹ rí i pé yóò yàtọ̀ díẹ̀. Kí ní gbogbo ìgbà náà ni wọ́n máa gbọ́n lọ sókè, tó bá yà wọ́n tún gbọ́n wá síbi tí ẹ bá mọ̀ ọ́ ní í ṣe.
Ẹ̀yin náà kó páàkì lọ ìlú tí wọ́n gbé wọn sí.
Ó ní mo sọ fún kò dẹ̀ pẹ́ ká ṣe sẹ́rímọ́nì pé ó gbéyàwó wá sí.
Ọkọ mi, èwo ni ẹgbọ́ ṣé ọkùnrin ló máa ń gbéyàwó ni àbí obìnrin ló máa ń gbéyàwó?
Ẹ kó lọ jọ́sìn kẹ́ máa lọ bá wọn gbé níbẹ̀.
Mo ti sọ bẹ́ẹ̀ náà.
Kánò tiẹ̀ ní.
Kánò ni kékéké ni wọ́n ń gbé, wọ́n gbé Kwara Kánò. Hello.
Hello.
Ẹ káàsán.
Àwọn máa kí yín, ẹ̀yà tọkùn wa, ẹkú sẹ́ẹ̀lù kò ní bàjẹ́.
Ẹ ṣeun jàre bàbá ọlọ́jọ́ òbí rè.
Ọmọ ṣe o. Ah, ẹ ṣeun o. Ọ̀gá mi.
Ẹ pẹ̀lẹ́ púpọ̀.
Ẹ ìyá mi, mo máa kí yín, ẹ kú
Ojú àmàmà rọ́dún kẹ ẹ wá rí mi lẹ́nìí.
Àmì sá o, ẹ ṣe gan o.
Ah.
Ẹ ní dààmú o. Mo ní kí n kí yín ni o.
Àmì o. Ẹ ṣé o.
Kò ní bàjẹ́ sí.
Àmì. Irú kí nìyẹn? Ẹ.
Irú kí lè wo?
Nínú òtútù, nínú ooru.
Irú kí lè wo?
Ó sọ yẹ, Olúwa máa dá wà ní.
Ṣé mi ò kí kọ́ púlọ̀fọ̀ wálé wá fún ẹ?
Hello? Pullover.
Pé kó máa tó máa tẹ̀jẹ̀ pé òtútù yẹn fẹ́ mú kọjá kan téèyàn èmi náà ń wọ̀.
Ọlọ́run. Mọ́mọ́ kọ̀wé ìyà fún mi o.
Èmi náà ẹ Ọlọ́run níjọ kọ̀wé ìyà fún gbogbo wa.
Pullover. Hello, ẹ káàsán.
Èmi náà tẹ́mi náà wá wà bẹ́ẹ̀ yẹn kọ́.
Pullover.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ káàsán.
Àbí.
Àti Àbẹ̀kẹ́.
Sáà.
Àbẹ̀kẹ́ ní sùúrù. Ọmọ Anífowóṣe ló máa ń pè.
Ẹ gbà mí o, irú kí lè yí ọmọ anífowó ṣe o.
Ẹ ṣe jàre.
Ẹ máa kó ètò, kò máa ní bàjẹ́ lágbára
Ọlọ́run ló ń
Àmì o.
Ọ̀rọ̀ yìí ò le rárá. Kwẹ́sẹ̀ méjì náà wọ́n bí yín. Wọ́n ní àìdá kẹ́ fi iṣẹ́ lẹ̀ àbí kẹ́ wà ní ìlú lọ́hùn. Ẹ fọwọ́ mú kan bẹ́ẹ̀, kò le rárá náà. Ẹ tó lè jọ́kọ níṣẹ́ gbé lọ bẹ̀ yẹn. Kẹ́yìn ọmọ lọ kó ba lọ́hùn.
Ṣùgbọ́n kò sọ fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó lò máa support mi ni pé gbogbo bí iṣẹ́ yẹn bá ṣe bá dé, òun máa support mi ni.
Ẹ́?
Kí ló dé tó yí òun padà?
Ẹ ṣé kí wọ́n máa gbé abọ́ sí abẹ́ agbádá, kí wọ́n máa lọ ra màlà káàkiri lẹ̀ ń sọ
Gbogbo nǹkan wà nílé, òun gángan fúnra ẹ̀ dẹ̀ ń dáná.
Táyà.
Irú àní ò fẹ́ ṣe kankan ni.
Ẹ láìkí iṣẹ́ ju ẹ̀yìn ọkọ yín lọ àbí? Ẹ láìkí iṣẹ́ jọkọ lọ.
Kò ń ṣe pé mo like iṣẹ́ ìjọkọ mi lọ, mo ti ṣiṣẹ́ ìkí a tó fẹ́ra wa o.
Ẹ̀jẹ̀ lẹ́fọ̀ọ́ mú, kò ní bàjẹ́ o.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan
Ẹ fi iṣẹ́ lẹ̀. Ẹ fi iṣẹ́ lẹ̀.
Ẹ ṣé.
Ọmọ ní.
Ẹ ṣé, ọmọ Anífowóṣe.
Ṣé o mọ̀ pé federal job níṣẹ́
Lórí Facebook, àwọn èèyàn wà ń bẹ̀ tí wọ́n ń bá wa sọ̀rọ̀.
Ṣé mo pé federal job níṣẹ́ yìí?
Títẹ mi ò kò díẹ̀ lọ́wọ́, kò ṣàkóbá sórí títí ẹ yẹn. Ó jẹ́ federal, kò jẹ́ federal, àló ń kó bá mi. Ó ti yẹ jẹ́ kí n ka nǹkan táwọn èèyàn sọ lórí Facebook.
Kò sí wàhálà.
Alájà Ọláyínká, ẹ ṣe láti Sanyo ńbàdàn, wọ́n ń kí wa ni. Wọ́n wá ní òkè, wọ́n tún ń kí ata kankan fún ti ayẹyẹ ọjọ́ bí ẹ aránniyáyá láti Sẹ́yìn. Ọ̀jẹ̀tàdé Mikael, ẹ ṣe. Ìṣọ̀lá Curate Àjíbọ́lá látọ̀yọ́ Aláàfin, ẹ ṣeun. Alájà Ọláyínká wá ní Àlàní, tí o bá fẹ́ kí Àbẹ̀kẹ́ dúró, gbìyànjú láti wá owó iṣẹ́ fún un, ìyẹn ti wà ńlẹ̀. Kí o ṣí ṣọ́ọ̀pù fún kí o lè bá a ra ọjà, kó máa mójútó àwọn ọmọ àti ìwọ tó jẹ́ ọkọ.
Ah, ok.
Ilé yín ò ní dàrú o, àmín. Adẹ́nìkẹ́ Ọláyínká láti Gbẹ́tì, ẹ ṣé. Adédèjì Kẹ́hìndé Ọlámídé láti Akilapa Estate nìbàdàn. Àdùnní Adé Ṣógbeni, Mr Alani, na beg I dey beg o, calm down, it's not easy to get another job since she is doing her right with time. Kí n máa múmùkú mú mọ́ra láì ṣe goli.
Ó ti dáa.
Àdùkẹ́ Amidat láti Èjìgbò nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ ṣé, mo dúpẹ́. Tèmiládé, ẹ ṣeun. Ọládélé Sunday Múyìwá láti Gbáremú Ọlọ́ba, Àdùpẹ́. Awólọ́wọ̀ Àyùbá Ìdòwú, Rafiu Táwa Kálítù Abíọ́dún, màmá àbèjì láti Òṣogbo nìyẹn, ẹ ṣé. Felicia Fúnmiláyọ̀ Samuel, wọ́n ní Sister Abẹ́kẹ́, you'd better rise on time before your husband begins to look for another woman outside.
Ó ti dáa.
Olúwaṣeun Ìdòwú, Alaba Yusuf látolómi, ẹ ṣeun. Akínọlá Olúfúnmi Ọdúnayọ̀, Amos Adébáre Olùsìndé, ká máa dúpẹ́ láti Ọpẹ́yẹmí eré Àgbági ńbàdàn. Adéwálé Gbọ́láhàn Ajax, ẹ ṣeun o. Rotimi Ọ̀kẹ́, Nurudeen Bashiru Akínyìn, Olúwafikáyọ̀ Akínwùmí Olúṣọlá, wọn ní Àǹtí Àbẹ̀kẹ́, to serve Nigeria is not by force. You have contributed your own part. Hear what Uncle Alani is saying. Family should be first priority.
Kò sí
More wisdom. Ẹ kú ètò, ẹ ṣé. Kẹ́ni Oyèkànmí, Àǹtí Àbẹ̀kẹ́, ẹ tọ́jú ọkọ yín àti ọmọ yín kí ilé yín má bàa dàrú. Jayé Ọba Táyọ̀, wọ́n ní Àbẹ̀kẹ́, má gbà fún Àlàní o, eléyìí wulẹ̀ fẹ́ kílé ẹ̀ ó dàrú ni. Adétọ́lá Balógun, Àlàní, please let Àbẹ̀kẹ́ work. Suppose you are to go for training abroad, will you refuse to go because of Abeke?
Àbí dáhùn béèrè.
Don't deny her of her pension in future. Ó máa gbà wọ́n bá torí bá ti ní ó gbà báyìí.
Taiwo Adéoyè, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ ṣé. Abbey Àṣelà, ẹ káàsán o Mr Alani pẹ̀lú ìyá wa Fọláṣadé Àbẹ̀kẹ́, ọgbọ́n Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run kò ní fi ayé yín sílẹ̀ láéláé lórúkọ Jésù, àmín. Abbey Àṣelà látòkè o. Làwà Ọmọrí ẹ̀bá.
Ṣé. Ẹ ṣeun gan ni.
ẹ kú ètò, ẹ sì káàbọ̀ sórí ètò Kí Lárígbó, ẹ ṣé. Ọlárẹ̀wájú Ọmọwùmí Tóyìn, àdúpẹ́. Ọláyímíká Mọ́dúpẹ́ Abíọ́dún ọmọ ní ìbọ̀dá Àlàní ọkọ̀ ológun, ẹ kú ètò tòní o láti Ẹlẹ́bù, ẹ ṣeun. Ṣèyí Ọ̀dọ̀fin, wọ́n ní tọkọtaya orí afẹ́fẹ́, ẹ kú ètò, kò ní dàrú. Ramon Ọlọ́run Ṣọlá Àjùwọ̀n, ẹ ṣeun. Saheed Ọ̀ṣẹ́yàwó pàṣán ọ̀rọ̀ ọmọ wòlíì Fúnmilọ́lá Akínyẹlé, wọ́n ní this your program dey sweet me, ẹ kú iṣẹ́, àwakọ̀ Ọlọ́run ni. Àròwàn láti sẹ́yìn Ọlásìndé Habib ká máa dúpẹ́.
Ẹ ṣé.
Ògúnṣọlá Michael, wọ́n kí Saheed àtàkánkán. Raif Táwa Kálítù Abiodun, ṣé tí èèyàn bá ti ṣiṣẹ́ lọ, ṣe pé kẹ́ ẹ máa mójútó ilé yín? Òkè, ṣé tí èèyàn bá ṣiṣẹ́ lọ sọ pé kẹ́ ẹ máa mójútó ilé yín? Ẹ̀rín yín ń pa mí, ẹ jẹ́ má gbóúnjẹ alẹ́ yín fún ológbò jẹ. Kò jù bẹ́ẹ̀ lọ. Màmá àbèjì látòṣogbo, mo dúpẹ́.
Sí wàhálà.
Tèmi la dé, wọ́n ní Olúwa máa gbé ọwọ́ wa sókè o, ẹ ṣé. Àdùkẹ́ Amidat, ẹ ṣeun. Ẹ wọ́n ní àǹtí Àbẹ̀kẹ́, listen to your husband. Bẹ́ẹ̀ òun náà ni Adéwùmí Rónkẹ́ Abíọ́lá Bọ́sẹ̀ Sọ́líù Àjíṣefínní Ìdòwú Bánkẹ́ Adétúnbí Ògúnṣọlá Michael, wọ́n ní good afternoon, Mr Alani and Mrs Abeke, you are all well done, you shall be blessed in Jesus' name, amen.
Ṣé. Amen.
Mr Alani, kí ló dé tí òtútù wa ń mú yín lẹ́yìn tí ẹ wọ odò tán? You know I always tell you to verify the kind of river before thinking of swimming.
Mr Michael nìyẹn.
But you didn't know. But you didn't. Now e don choke you and you want her to quit her job. Quit kọ́, quit ni. Inú ń bí mi láti ka message.
Ó ti dáa.
So it has come to an extent you don't trust her anymore. Dey play. So ó ti ń ka yín lára. Ẹ máa mú mọ́ra, ẹ máa mú mọ́ra, yóò bá yín lára mu bíi àgbo jẹ̀díjẹ̀dí.
Ó tiẹ̀ ti bá a lára mu kókò ní sùúrù fún mi fúngbà kékeré.
Ẹ gbé lura. This is a wicked somebody. Ìkà àbójú tókítókí rè.
Ọkùnrin lẹni tó ń sọ̀rọ̀ yìí. Mr Michael.
Ọkùnrin eléyìí ò lè gbarú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Tá a ti jọ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ẹ ti jọ, ok.
Èmi àti ẹ Ṣé mi àti ẹ ò ti jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀?
ti jọ ń sọ̀rọ̀. Ọlárẹ̀wájú Ẹ ṣeun.
Ọlọ́run ṣàánú ẹ.
Jámú ìpè méjì, ẹyọ kan, jámú ẹyọ kan sí bá a ṣe ń dìde lórí ètò.
Kéèyàn máa dọwọ́rú, kéèyàn máa dọwọ́rú nílàjì ọ̀nà.
Ọwọ́ kí wọ́n dàrú nílàjì ọ̀nà. Hello.
Ẹ kú ètò.
Ẹ káàsán jàre.
Orúkọ yín láti bo mà, ẹ̀yin lẹ́pẹ̀ káàdì.
Ìyá àti alọ́kàn ló ń sọ̀rọ̀ láti Agbọ́fẹ́tì.
Ẹ ṣé.
Ẹ ṣe ní ṣókí mà.
Ètò yìí, ọgbọ́n pọ̀ ń bẹ̀. Ó sì máa tó ọ̀pọ̀lọpọ̀ lé. Ṣùgbọ́n o, ẹ̀yin bí ọkọ, ẹ̀yin lẹ ti gbà tẹ́lẹ̀ pé ẹ máa tì lẹ́yìn.
Ó gbà o. Ó gbà o.
Nígbà tí mi ò mọ̀ pé ìrìn àjò yìí máa rí báyìí.
Nígbà tọ́rọ̀ wá dà báyìí nísìnyí, ọgbọ́n lẹ́ fi ṣe o. Gbogbo ayé ti rí sìn pé ó ti fẹ́ da márèjì yẹn rú. Kò sì dá kí márèjì ó dàrú.
Ah, tọ́.
Ìyàwó nídìí ọkọ ẹ̀, ọkọ nídìí ìyàwó. Síbẹ̀ náà, ọmọ tẹ́ ẹ fi sọ́tọ̀ yẹn kò ń ṣara ẹ̀ rárá.
Ẹ ṣe.
Ètò ló kù kí ọkọ ṣe báyìí. Lọ ṣe ètò, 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 ètò tí obìnrin yẹn ò fi ní regret tó bá padà fiṣẹ́ yẹn.
Mo ti yanjú ẹ̀ mà, ọkàn ẹ ti balẹ̀, kò sí wàhálà.
Kò sí wàhálà.
Ibẹ̀ náà ló máa mọ. Ẹ ṣé mọ́mí wa.
Bẹ́ẹ̀ni, lórí ètò Kí la rí gbọ́.
láti Àgbọ̀fìẹ́tì. Tó Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọ̀fọ̀ máa lè sọ fún lórúkọ tèmi ń jẹ́ Àlàní Ẹkùn Ọkọ̀ Àbẹ̀kẹ́ títí ìgbà tẹ́ tún pàdé wa ní ọjọ́ ajé Monday. Àmọ́ ẹ má gbàgbé pé Gbẹ̀ngà Ó Yàtọ̀ àti lẹ́ẹ̀mọ́ bá pàdé lọ́la àti ọ̀túnla Thursday ní dédé àkókò kan náà láti fún ohunkóhun, ẹ pè 08059483093, 08059483093.
Fọlákẹ́ Mighty lọ̀rọ̀ kàn lọ́la. Àti ọ̀túnla, bẹ́ẹ̀ni.
Kádìdé ńlẹ̀ fún Pius.
Ẹ pè Fọláṣadé Àjàlá sórí ẹ̀rọ ọ̀báraẹnisọ̀rọ̀ 08100617416. Fọláṣadé Àjàlá lórúkọ tèmi tí mo jẹ́. Àmọ́ rírì yín o pẹ̀ǹtẹ̀lé wa.
Lagelu FM 96.7.
Na Oga at the top radio station you dey listen to. This.